Wọ́n rí àwọn alákọ̀ọ́rí kò lè yé wọn ní wọ́n fẹ́ rárín wá, èyí kò lè ṣẹlẹ̀ ọ́. Wọ́n ní tèmi pọ̀jù, àwọn làfọ́jú. They're getting confused, but we doing good. Ìfẹ́ yìí kò ní kú. Ah, ìfẹ́ mi bọ̀ wálé, ayọ̀ mi bọ̀ wálé. I'm set to ride with you. We gonna be right.
Manager! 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 Kí ló dé tó ká mi lóhùn?
Alágbẹ̀dẹ tó
Ṣé fẹ́ wà kà mí lóhùn? Irú wà bàjẹ́ wo nìyẹn? Irú wà pálapàla wo nìyẹn? Mo lè ń pariwo látàárọ̀, ò lè dá mi lóhùn. What rubbish! Kí ló ṣẹlẹ̀?
Ẹ má bínú ma, mo ń ṣèkan ní ọ́fíìsì accountant tó fà á nìyẹn.
Ìgbà yẹn kọ́? Ṣé tí ẹ̀ di ni? O jókòó létí ẹ̀ mọ́lẹ̀ ni? O ò lè gbọ́ bí mo ṣe pẹ́ lẹ́ẹ̀kan yẹn.
I'm sorry, ma.
Jẹ́ kó rí ẹ̀ pé o. Now, mo fẹ́ kó o lọ assemble gbogbo òṣìṣẹ́ tó ń ṣiṣẹ́ pátápátá ní company Oyèdépò yìí. Mo fẹ́ kó o lọ assemble gbogbo ọjọ́. Fẹ́ máa pè ní meeting. Kí ló kàn yẹ bẹ́ẹ̀? No, tell me, kí ló kàn yàrá jẹ́ ẹ bẹ́ẹ̀ tí wàhálà bá wà? Get going! Àwọn bóyá rí, ó dàbí àkànmọ́lẹ́sù. Mi ò mọ why, I don't know, mi ò mọ criteria tí wọ́n fi ń gbà yàn síṣẹ́ bíbá. Ṣé wọ́n mọ̀ pé èèyàn tó bá kúrú jù kò lè fit in fún position manager? Ọlọ́run mọ bó ṣe ń ga torí àwọn client wọn. Now, ṣe rí pé gbogbo yín ẹ̀ ní discipline. Kò sí ìtò ní home training nínú gbogbo yín rárá àti rárá, kò sí lórí gbogbo. Manager yìí náà, ó dẹ̀ gbẹ́nu kalẹ̀, ó dẹ̀ wo gbogbo ilẹ̀ yín ṣe rádaràda. Can you imagine? No, ṣé nígbà tí gbogbo wọn bá fẹ́ resume iṣẹ́ láàárọ̀ láàárọ̀, ṣé kò yẹ kó máa ṣe screening fún wọn? Kó screen gbogbo wọn dáadáa, pàápàá jùlọ gbogbo àwọn obìnrin tó wà nínú iléeṣẹ́ yìí. Kó wo nǹkan tí wọ́n tò láti orí délẹ̀, bóyá ó bá ojú mu àbí kò bójú mu. Iléeṣẹ́ la pé bíbà yìí o, kò ń ṣe ilé ijó. Ilé ajé ni, ilé ọjà téèyàn ti ń ṣe business, tó ti ń ṣòwò, tó ti ń jèrè. Kò ń ṣe bí tẹ̀kàn lè máa ti máa múra wá jákujàku, kẹ́kọ̀ọ́ máa ṣe bó ṣe wù yín. Look at this. Ẹ wo gbogbo ẹ̀, ẹ wo gbogbo ẹ̀, ẹ wo bọ́n ṣe jára wọn sí òwò. Máníjà ò dẹ̀ gbẹnu kalẹ̀, ò dẹ̀ ń wò wọ́n. No, ṣé ó yẹ kó máa múra báyìí wá sí iléeṣẹ́? Ẹ wo gbogbo tán wọn bí ìtàn àkèrè ń tà. No, kí ni nǹkan tẹ́ ń try láti ṣe? No, kí ni aim yín? Ẹ sọ fún mi. Kí ni nǹkan tẹ́ fẹ́ achieve? Oh, ẹ fẹ́ focus lórí ọ̀gá yín àbí? Ẹ fẹ́ máa seduce àbí? Ẹ fẹ́ distract ẹ àbí? Ẹ fẹ́ kó mọ nǹkan tó ń ṣe mọ́, ẹ fẹ́ kó sí lọ́pọlọ àbí? Àbí bẹ́ẹ̀ kọ́? Àbí kí ni nǹkan tẹ́ ń try láti achieve pẹ̀lú gbogbo rádaràda tẹ́ kó sí? Ẹ máa wá máa lọ, ẹ máa bọ̀, ẹ máa lọ, ẹ máa bọ̀, ẹ máa yẹ tán lọ wájú, ẹ máa yẹ tán lọ bọ̀. Tó bá tiẹ̀ yá gan, tó bá ní kẹ́ bẹ̀rẹ̀ mú nǹkan yẹn, á bá ya pẹ́. Àbí? Àbí bẹ́ẹ̀ kọ́? Kò sí wàhálà. Ó ti pẹ́ tẹ̀ tí ń ṣe. Èní yìí báyìí, òun là ṣe mọ́ yín. Now, you Láróńdó, pẹ̀lú yàdí àgbà ìran àtòyíbóyì, ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta, ẹ máa kúrò nínú iléeṣẹ́. Ẹ ní ṣiṣẹ́ nínú ilé mọ́. You are all sacked.
But madam, kí ni nǹkan tá a ṣe máa?
Ó dẹ̀ pa àwọn ìyálà jẹ lábúlé yín kọ́ bẹ́ẹ̀ bí fá. Pè wọ́n kọ́ bẹ́ẹ̀ gbé fájọlẹ̀ kó béèrè nǹkan tá ẹ ṣe. Ọkọ lọ bí gọ́gùn léèrè nǹkan tá ẹ ṣe. Mo rò pórí ẹ̀ ò pé ṣá. Mo ń sọ̀rọ̀, ò ń béèrè lọ́wọ́ mi pé kí ni nǹkan tá ẹ ṣe.
Ṣé ìyá ẹ wà lára àwọn tó ru ìyẹ̀pẹ̀ tí wọ́n fi kọ́ company yìí? Náà sọ fún mi, ṣé ìyá alájẹmọ́ gbà tá a dá iléeṣẹ́ ilẹ̀ ni? Mo sọ fún ẹ pé ṣé ẹ ti tọ́nu bíbà ẹ̀, ó sọ pé kí lẹ ṣe? Ó dùn bẹ́ẹ̀ làwọn ọ̀rọ̀ dìrùn ẹnu wọn ṣe gbẹ́rù nǹkan báyìí kalẹ̀ ni. Ẹ̀yin ọmọ òṣì rádaràda, ẹ̀yin ọmọ ìrankíran rádaràda tí wọ́n fi owó tọ́ yín. Láti ẹ̀ní lọ, mi ò gbọ́dọ̀ rí ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta nínú iléeṣẹ́ ìmọ̀. Mọ́níjà òun ló ti gbọ́ yẹn o. Ọjọ́kíjọ́ tí mo bá padà wá sí iléeṣẹ́ yìí, tí mo bá bá àwọn mẹ́tẹ̀ẹ̀ta ní bíbáyìí, àtàwọn àti ìwọ fúnra ẹ, òun ni màá fi sọ̀kò jáde kúrò nínú bíbáyìí. Mò ń bọ̀ ni, mi ò tí ì dé o. Gbogbo ẹ̀yin tó kù, kẹ́ má tura ká, kẹ́ má gbáradì fún mi o. Anytime tí mo bá tún pàdé, anytime tí mo bá tún padà dé, ìgbàkigbà làá lè sọ pa ìkọ̀kọ́nú yín. Ṣé ti gbọ́? Ẹ má lọ sùn lé o. Ẹ má lọ wò pé bóyá ẹ ti ríbi dé sí, bóyá àyè bá máa gbà yín lọ, àbí kẹ́ máa fẹ́ lálọ nínú company. Anybody nìjà lè dé bá at any time. Kẹ́ jẹ́ kó rí gbogbo yín pé bunch of fools.
Lọ manager, ẹ dúró ná. Mo kí ni nǹkan tá a ṣe gangan tí madam kò fi máa sack wa? Kí ni nǹkan tá a ṣe?
Kò ṣàgbọ́kọ̀ tí madam sọ lẹ́kọ̀ọ́. Wọ́n ní ìdàkẹ́ lọ bí ifá ọ̀kẹ́ bí gúgú lérè. Ẹ bí mi stupid questions. If èmi kan tí mo jẹ́ manager gan, mímí tí mo bí a máa continue iṣẹ́ mi báyìí.
Ẹ bò manager, ìwọ máa ti mọ̀ pé madam fẹ́ sack wa náà. Ó yẹ kí wọ́n ti hint wa náà. Ó ṣe ní mọ̀.
Báwo ni mo ṣe fẹ́ mọ̀? Ṣe bọ́kọ̀ pé kí n pè é bọ́tà ni? Báwo fẹ́ ní mítì pẹ̀lú yìí?
Ó ṣẹ̀wọ̀n tẹ́lẹ̀. Ṣẹ̀wọ̀n tẹ́lẹ̀ bíi ti báwo? Ṣé èmi nìkan ló sack ni? Àti báwọn mẹ́tẹ̀ẹ̀ta ni?
Nígbà tó ti gbé káwọn ladies and kan step over, ẹ ṣe kí mi take over as the accountant.
Mo fẹ́ take over as the accountant àbí?
Bẹ́ẹ̀ ni bá, èmi náà ti jẹ àtọ́ after 4 years in service, sir.
Ṣé aṣọ eléyìí ó kéré jù báyìí?
I wonder o.
Mo inú ṣe aṣọ eléyìí, mo wọ shirt, mo wọ gbogbo ẹ̀, ọ́lẹ̀ mi ṣí èyí tán fọ́gà.
But like seriously, kí ló ti kí ni?
Apá òsì ló tiẹ̀ sí.
Dọ̀tọ̀,
Yes, babe.
ṣórí, má bínú. Kí ló dé fẹ́ sọ̀rọ̀ ẹ̀ di obìnrin bíi iná báyìí torí Ọlọ́run? Torí àwọn ìwà tí òun wù tẹ́lẹ̀tẹ́lẹ̀, o kò wáyé gbígbé ẹ̀ lọ́sàn-án gangan, kò yé mi, kò yé mi. Kí ni nǹkan tí mo ṣe kan tó le tó yìí?
Oye, tèmi yé mi o. Gbogbo nǹkan tí mò ń ṣe pátápátá, ó yé mi o. Ojú lalákàn fi ń ṣọ́rí. You know how much I love you. Ìfẹ́ tí mo ní sí ẹ, òun ló jẹ́ kí n máa ṣe wàhálà tó tó, kí n máa dààmú.
Ìfẹ́ ṣá, ìfẹ́. Ṣé ìwọ gan ò ṣàkíyèsí pé o ti ń da ojú ìfẹ́ bolẹ̀ báyìí? Bẹ́ẹ̀ ni, mo lè ti bí ẹ́ láìmọye ìgbà mo ti bí ẹ́. Ṣé o ká ìwàkiwà mọ́ mi lọ́wọ́ rí ni? O ò rí nǹkan kan sọ. O ò rí nǹkan kan sọ. Ẹ́ gbogbo ẹni tó bá rí pẹ̀lú mi, mo sọ fún ẹ láìmọye ìgbà, ara kan jóbìnrin, bóyá àwọn tó ń bá mi ṣiṣẹ́ nílé iṣẹ́ tèmi gangan, àbáwọn tá a jọ ń daṣẹ́ pọ̀ níta tá a fi máa ń rówó, àbí ṣé torí tiẹ̀ ń sìn ọkùnrin nìkan ni kí n máa bá ṣiṣẹ́, kí n má bobìnrin ṣe, táwọn bá gbéṣẹ́ wá kí ni mi ò ṣe? Ẹ́.
Oye, obìnrin burú, àwọn obìnrin búburú ló kún tàǹsìn. Púpọ̀ nínú gbogbo àwọn tó pè lọ́mọṣẹ́, èyí tó fẹ́ fẹ́ ló pọ̀ jù nù. Ta ló máa rí nǹkan tó dáa tí ò ní wọn? Àwọn tó ń gbéṣẹ́ wá gan, torí fífẹ́ gan náà ṣe ń gbé wá. Ṣé o mọ́nú wọn ni? Tèmi yé mi, mú nǹkan tí mò ń sọ. Oyè, sórí gbogbo àwọn obìnrin ìranù tó kún gbòòrò, wọ́n máa ń dàrìn àjò ayé ọkùnrin rú. Kódà èmi gan máa ń pa ọkùnrin, wọ́n máa ń dalé ọkùnrin rú. Ah!
Nǹkan téèyàn bá jìyà fún, dandan ni kó pẹ́ lọ́wọ́ èèyàn, kéèyàn gbádùn ẹ̀ pẹ́pẹ́pẹ́. Mo fẹ́ gbádùn ọkọ mi pẹ́, mo fẹ́ gbádùn ẹ̀ lọ́jọ́ alẹ́. Ó ní mo ṣe ń sá lambalamba kiri. Tèmi yé mi. But màá gbìyànjú láti yíwà mi padà. Ṣé o ti yẹ? Màá gbìyànjú láti yíwà mi padà. I'm really sorry.
Ilé ọ̀dà lójú.
Yes.
Ọ̀dà lójú.
Yes.
Ìfẹ́ mi bọ̀ wálé, ayọ̀ mi bọ̀ wálé. I'm set to ride with you. We gonna be riding through the night. Yeah. Ìfẹ́ mi bọ̀ wálé.
Irú kàtàkàtà wo lọ wá ń sọ yìí? Kí ni màá ń ṣe ẹyẹ ẹ̀yin ọmọkùnrin yìí náà? Mo ní kó yọjú sí mi kíákíá, ó ń sọ fún mi pé ọ wà lọ́fíìsì. Ọ́fíìsì tó wà yẹn, ọmọ nǹkan tẹ́mi fẹ́ bọ́ sọ ni. Kì í ṣe ń tọ́ gbọ́dọ̀ pẹ́. Wo má jẹ́ ń tà ọ́, ń tọ́ mú ẹ̀mí lọ́ọ̀ ni. Àfi kó yọjú sí mi kíákíá báyìí o, ó léwu o. Aago 4. Àánú rẹ ṣe mí, àánú rẹ ṣe mí. Ń ṣe lọ́n fi ẹ̀mí rẹ báyìí, ọwọ́ àfi ń jùkò bí ìgbà wọn fẹ́ fi òkò pa láǹgbà. Ọ̀ ń fi ẹ̀mí rẹ, ọ̀ fi ń ta káìtì àwọn ọmọdé ni. Mo ní ẹ yọjú sí mi, ọ̀ ń sọ pé láago 4. Ó léwu o, ó léwu pọ̀ bá ti yọjú sí mi, wàhálà ti ẹnu. Ntí bẹ́ẹ̀ lẹ̀ yìí léwu. Kọ́ máa bọ̀ ní o. Sì sọ kátàkátà lẹ́nu. Kí ni máa ń sàwọn ọmọ yìí náà? Ọ̀sọ̀pọ̀ ń wápò, àsìbọ̀ ọdọ́gbọ́n sí ọ̀rípò ọ̀hún tán. Ẹ kọ́ má sì ré dànù lórí ipò ọ̀hún. Àwa ń pè ọ́, ọ sọ pé ọ̀hún bẹ lọ́mísì. Wọ́n mọ̀ pé bí àwọn èèyàn bá ga tán, bí èèyàn bá ti ga, ọ̀pọ̀ àwọn èèyàn ni wọ́n mọ̀ wá láti fàyàn kalẹ̀. Ó bá tiẹ̀ jẹ́ pé wọ́n fẹ́ fọ̀ bọ́lẹ̀ ní ibi Ìbàdàn, sàárè wọ́n fẹ́ fọ̀ sí, làwa ń pè ọ́ tọ́ ọ̀nbẹ lọ́mísì. Ọba sì wọ́n kọ̀kọ̀kọ̀ fèmí ara rẹ̀ sọ, ẹ̀mí rẹ̀ ṣòfò nù. Báṣà.
Iye dùn tó yè náà, ó ga o, kò sígbà tí yóò lè change ṣá.
Honestly, sir, mi ì tẹ́ mọ̀ pọ́n níyàn tó jẹ́ ṣùgbọ́n ní family o. Ẹni tó jẹ́ pé tó bá wọ ọ́fíìsì báyìí, bí Ṣàngó Olúkòso náà ṣe máa máa ṣe, ẹrú máa máa bà wá kiri ni.
Really?
Ah.
Ẹ̀rù tí ẹ ń bà èmi báyìí, èmi tí mo fẹ́ ṣiṣẹ́ ní company yẹn, mi tí wọlé sí company yẹn tí mo gbọ́ nǹkan tó pàbúrò yẹn ṣe, tí mo wá wọlé sí company yẹn tán kọ́.
Má jẹ́ kẹ́rù báyìí, nǹkan tó rí lọ́bẹ̀ tó fi wá rú sọ́wọ́, ó máa ṣàlàyé fún mi sìn. Dùtóyè máa gbé fóònù mi.
Wọ́n lè gbé kọ̀ yìí. Ẹni tó yẹ pọ́jọ́ tó bá wọ company báyìí, wọn ò sack èèyàn rárá, wọ́n á ṣe sack èèyàn mẹ́ta. Funniest part pé obìnrin lọ́dẹ̀ ń sack.
Really?
Honestly.
Ṣọ́kọ̀ Dùtóyè lè mọ̀ sí nǹkan tó ń ṣẹlẹ̀ yìí ṣá. But back to you, ṣé ìwọ ṣì ní interest láti ṣiṣẹ́ bí báyìí?
Bẹ́ẹ̀ ni, mo ṣì ní interest nígbà tí mi ò tí ì ríṣẹ́.
Nǹkan tí màá kàn aṣọ ẹ̀ ni pé ìwọ má worry, gbogbo correction tó wà ńbẹ̀ a máa ṣe lágbára Ọlọ́run. Pẹ̀lú bó ṣe ní interest láti ṣiṣẹ́ bí báyìí ẹ̀, wàá ṣiṣẹ́ bí báyìí tó ti yẹ.
Tosco. Ah. Tosco. Tosco. Tó bá mọ àbùkù tó kàn mí lénìí. Ọlọ́run gbọ́, láti jọ́ tí wọ́n ti bí mi sáyé, mo ò kán rú ẹ̀rí.
Ta ló fà bùkún kan ẹ?
Ìyàwó ẹ̀gbọ́n ẹ̀ dùn tó yàbí kí lórúkọ ẹ̀?
Kí ló sọ pé ó ṣẹlẹ̀?
Ṣe bó ṣàmọ̀ pé ìnílẹ̀ ẹ̀gbọ́n ẹ̀ ní kí n wá.
Ẹ̀hẹ́n.
A tẹ̀sí jókòó, à ń sọ̀rọ̀. Wọ́n tẹ̀sí béèrè pé èló ni màá ní fún bísíǹsì mo fẹ́ ṣe o, gbogbo yẹn o. Kò pẹ̀pẹ́ ni dùn tó yẹ àbí wèrè ìyàwó ẹ̀ kọ̀ wọlé lé ni.
Dùtóyè.
Ó bá wọlé, ó ní ẹ pẹ́pẹ́ sẹ́ o, ó ní àwọn olórí burúkú olóṣì o, afẹ́fẹ́ ọkọ òun o. Ó gbọ́ mi lẹ̀ tẹ, wọ́n gbọ́ ọwọ́ mi lẹ̀ gidi.
Ẹ̀dọ́ má bínú, má bínú, má bínú, torí tí mo bá bára lásán, mo máa ń ní rísì fún gbogbo ọ̀tẹ̀ mi máa ń ṣe o. Jọ, ṣé o sọ fún pé ìwọ ni ọ̀pá mi tí mo fi ń rìn?
Ẹ̀gbọ́n ẹ̀ sọ fún un, ó ní ṣòmọ bí sí ni ìyàwó tó só. Ó lóun ọmọ tó só kankan. Ọlọ́run.
Ó sọ bẹ́ẹ̀ pé wọn mọ̀ mi.
Wàlá Ọlọ́run mọ̀ ẹ́.
Kò mọ èèyàn mọ́ nìyẹn.
Kò mọ mí kẹ̀.
Wàláì.
Àdùtóyè ló sọ yẹn àbí? Àṣẹ ni o. Dùtóyè ti ṣe kí ni? Ó ti ń fẹ́ sísí kó mi máa fọwọ́ ra mú nìyẹn o. Ṣé o ní Dùtóyè bóyá wà yẹn? Ó lọ ti ṣó mi, ó ti jẹ́ kí inú bí mi. Ó fi àwọn tèmi pa.
Wàláì.
Ó fi ẹyinjú mi pa.
Ọlọ́run.
Ó fi irin tí mo fi ń rìn pa.
Ah, tó so.
Ó faṣọ bóra mi pa.
Wọ́n bojú mi jẹ́ o. Wọ́n tó bojú mi jẹ́ o.
Tó bá ti wá mọ̀ pé olólórí burúkú lọkọ̀, sọ pé mi kọ́. Wọ́n bojú ẹ̀ jáde, ó ti tán.
Mo jẹ́rìí ẹ̀. Mo jẹ́rìí ẹ̀.
Mo ló ti tán sẹ́ẹ̀.
Ah, èmi láyé mi.
Wọ́n bọ̀ kò sí wèrè sẹ́ẹ̀.
Túnráyọ̀, ṣé o fẹ́ fi ìrònú ẹbí ṣe ra ẹ léṣe ni?
Kò ṣe pé bí àmọ́ ń ronú bọ̀, mo kàn ń wò pé Ọlọ́run ò pín kínní yìí dáadáa ni. I swear, ṣé jọ mo kéré láti ní ṣọ́ọ̀bù ara ti tèmi ni? No, ṣé mi náà lè máa control kí n gba àwọn ọmọ iṣẹ́ kó máa ṣiṣẹ́ fún mi, kó máa deliver fún mi? Kí irú mi wá lọ máa ṣiṣẹ́ lọ́ndẹ̀ yẹn tí wọ́n á rí gbogbo rẹ́dẹ̀rẹ́dẹ́ yìí. Ah, Ọlọ́run ò pín dáadáa, I swear.
Má má sọ̀rọ̀ òdì sí Ọlọ́run ọba, má sọ̀rọ̀ òdì sí Ọlọ́run ọba o. Kò sí ìkan tí Ọlọ́run ọba yìí pín tí ò pín dáadáa. Ìkan tó fit oníkálukú Ọlọ́run ọba ń pín fún. Tó bá sọ pé torí pé èèyàn kan lé ẹ níṣẹ́, ó wá fẹ́ máa sọ̀rọ̀ òdì sí Ọlọ́run ọba, má yẹ kéèyàn kan mú ẹ ṣẹ Ọlọ́run ọba. À ń bèlè tà sí. Téèyàn kan bá ní òun ká ẹ ní òun, Ọlọ́run bá máa tẹ́rọ̀ ọ̀gì ẹ̀ náà.
Kí ni mo ṣe fún?
Tẹ́ pé wàá nǹkan tó máa iṣẹ́ tí wàá ní gan máa better èyí tó ti ń ṣe yìí tẹ́lẹ̀tẹ́lẹ̀ lọ.
Ẹ kúlé o.
Jọ̀ọ́ torí Ọlọ́run, má fi òun ṣe ẹ léṣe.
Ẹ kúlé o.
Káàbọ̀.
Ọ̀ọ̀, má sọ fún mi pé ìrònú yìí ló ṣe wá o.
Nǹkan tí mò ń bá a sọ látẹ̀kan nìyẹn.
Túráyọ̀, ó jẹ́ má fi ìrònú ṣe rẹ̀ léṣe. Ẹ nítorí pé iṣẹ́ bọ́ lọ́wọ́ ẹ̀ ló ṣe ń ṣe báyìí. Túráyọ̀, má ronú mọ́, gbàgbé ẹ̀, wọ́n ṣe tiwọn ni wọ́n ò ṣe tọlọ́run. Tíṣẹ́ kan bá dẹ̀ bọ́ lọ́wọ́ yàn, èèyàn máa ń rí míì ni. In fact, wàá rí better offer. Kí ló ń ṣe ẹ́?
Ẹ bọ̀ mo ò ṣe anything now. I didn't do her anything. As in, mi, ṣé mo. Ah.
Ṣáà ní sùúrù.
Gbàgbé ẹ̀, gbàgbé ẹ̀, ó máa ń wá bẹ́ẹ̀, ó máa ń rí bẹ́ẹ̀. Ẹ má fi ìrònú ṣe rẹ̀ léṣe o. Má ronú mọ́ náà. Sórí arúkọ arúkọ, òun ló fẹ́ kún àsundà.
Àbí? Nǹkan tèmi náà bá sọ nìyẹn o. Pẹ̀lẹ́.
Àmọ́ mi ò ní gbà.
Ah ah. Ah. Kí ló mean by ò ní gbà?
Túráyọ̀, Túráyọ̀, o ti ń take ọ̀rọ̀ yìí too far. Ṣé lórí iṣẹ́? It's okay now.
Ọlọ́run á ṣe èyí tó dáa náà.
Mi ò ní gbà. Mo ní mi ò ní gbà.
Túráyọ̀, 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 be careful o.
Eh? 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 Okay.
Be careful.
Kò sí wàhálà.
Túráyọ̀, it's okay, it's okay. Wọ́n jẹ́ kí n.
Jọ̀ọ́ torí Ọlọ́run. Ọlọ́run máa ṣe èyí tó dáa, better offer ó máa wọlé wá. Àwọn mọ̀ bóyá àwọn ṣe tiwọn ni wọ́n ṣe tọ́ Ọlọ́run bá náà. Jọ̀ọ́ torí Ọlọ́run, má ronú mọ́.
Kò sí wàhálà.
Pẹ̀lẹ́ jọ̀ọ́.
Ọ̀rẹ́ mi, Ọlọ́run kúkú ní fìyà jẹ. Mo mọ̀ pé bọ̀bọ́ yẹn ṣe tiẹ̀ ni kò ṣe tọlọ́run. Lágbára Ọlọ́run, láìpẹ́ láì jìnnà, ìyà tó tọ́ tó yẹ Ọlọ́run máa fi jẹ.
Bẹ́ẹ̀ ni, Ọlọ́run máa fìyà jẹ bọ̀bọ́ yẹn. Torí nǹkan tó máa ṣe ni pé ó máa ní láti gbé kúrò lọ́kàn ni. Bọ̀bọ́ yẹn rí ẹ lọ́mọdé ló fi rí ẹ jẹ. Ṣùgbọ́n èmi nígbàgbọ́ kan pé Ọlọ́run máa gbèjà ẹ jà ṣùgbọ́n.
Lágbára Ọlọ́run, má bínú ṣùgbọ́n má wọrí.
Ọlọ́run yẹn àgbèjà mi jà o, torí kò sígbà tí mo bá rántí bọ̀dá mi, ìbànújẹ́ ọkàn ló máa ń jẹ́ fún mi.
Pẹ̀lẹ́, pẹ̀lẹ́, lágbára Ọlọ́run, Ọlọ́run máa fìyà jẹ. Pẹ̀lẹ́, má ronú ṣùgbọ́n.
Má rò.
Àmọ̀ pé tí mo torí ẹ̀ ní mo fẹ́ lọ. Nípa ọ̀rọ̀ àwọn ogun tí àwọn mọ̀mọ́ filẹ̀ kó tó di pé wọ́n jẹ́ lọ ní pé kíkú tó lá wọn jẹ. So òun ni mo wá wò pé irú ilé eléyìí, ilé tọ̀hún àti ilẹ̀ tí wọ́n filẹ̀ pé a lè mọ wòrán gbogbo ara láti mọ tí ń lọ nígboro nísìn.
Bẹ́ẹ̀ni,
Èmi wá rò nǹkan kan pé bóyá ká wá àwọn èèyàn tí wọ́n mọ mójútó ilẹ̀ òun ni mo wá ní kí n pè ọ́ ńgbà tó jẹ́ pé àjù báyìí náà lọ ká lè jọ fi ìmọ̀ ṣọ̀kan ló jẹ́ kí n pè ọ́.
ẹ ṣé bọ̀dá mi, mo tọrọ lẹ sọ, àmọ́ nǹkan tèmi ń rí sọ sọ̀rọ̀ tẹ̀ ń sọ bábọ̀ àmọ̀ràn tèmi, ẹ ṣe jẹ́ kàtà bí mo ṣe wà yìí, èmi gan náà ní ìdówó, ó ní nǹkan tí mo fẹ́ fowó ṣe, ẹ jẹ́ àtà.
Ọ̀ní ìdòwò kí ló fẹ́ fowó ṣe? Ọ fẹ́ fowó ṣe give away fáwọn èèyàn ni.
Bọ̀dá mi yẹn ò kàn yín, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, bẹ́ẹ̀ ṣe sọ̀rọ̀ yẹn báyìí inú mi dùn, wéré onígbélé yín o, mo ní ìdówó, ẹ jẹ́ àtàlẹ̀.
Wèrè ò lè gbé, wèrè ò lè gbé lèmi tẹ́lẹ̀ nígbà tí lèmi ṣe àrò. Irú kí ló ń sọ yìí? Tó bá ṣe pé àwọn mọ̀mọ́ ta ilẹ̀ kó tó di pé wọ́n kú, kí ni ìwọ bàbá dé bá nìsín?
Ẹ wo bọ̀dá Múrí, ẹ fi gbogbo yẹn lẹ, adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé màmá ò talẹ̀, pé káwa náà lè rí kan ta ni màmá ò fi talẹ̀. Ṣẹ gbọ́, ẹ fọ̀rọ̀ lẹ̀.
Ó dà ẹ mọ wàá já síbẹ̀ torí ilẹ̀ tó wọn ti lè wúlò fún wa lọ́jọ́ iwájú o. Tá a bá máa padà tún ta tó bá wà lẹ́ńbẹ̀, ó mọ̀ pé ilẹ̀ yóò tún máa ń pawó sí ni nígbà tá a bá ti gbé ta nísìn, níbo kí láà máa la fẹ́ ta lọ́jọ́ iwájú.
Ẹ wo, ẹ má jẹ́ kájà, mo ti gbọ́.
Gbọ́ yín, tó bá jẹ́ nǹkan tẹ́ fẹ́ nìyẹn, mo fọwọ́ sí i, kò sí problem.
Kò sí wàhálà, òun náà ni mo ní kí n pè ọ́ kí n kàn mọ́ opinion nínú rí pé kásà wà àwọn èèyàn tí wọ́n mọ̀ mójútó kó má di pé wọ́n gba ilẹ̀ mọ́ wa lọ́wọ́. Nǹkan tí mo torí ẹ̀ pè ọ́ gangan sínú, àmọ́ gbà tó a ti jọ yanjú ẹ̀ báyìí nísìn, kò sí wàhálà.
Mo gbọ́ yín.
Mo kàn fẹ́ mọ èrò ọkàn ni.
Kò jù bẹ́ẹ̀ lọ.
Ẹ kò jù bá lọ, kò jù bá lọ, mọ́jà ta ẹ pẹ̀lẹ́.
Mo ti gbọ́. Ok, mo ti gbọ́ yín, kò sí problem, bọ̀dá mi.
Kí ló fẹ́ kí n tún sọ báyìí? Ah,
Bísí, why now? Kí lẹ̀ṣẹ̀ mi lọ́dọ̀ ẹ? Kí ni nǹkan tí mo ṣe fún ẹ? Ok, tó o bá tiẹ̀ ro anything mọ́ mi, o ò ṣe rọjọ́ kan ìpọ́njú tèmi àtẹ́jọ́ wà. Rọjọ́ kan ìbànújẹ́, rọjọ́ kan tínú èmi àtẹ́jọ́ dùn. Wá wo iye ọjọ́ tí mo máa ń inconvenient ara mi láti lè jẹ́ kínú ẹ lè dùn. Kí wọ́n ní mo ṣe tó fẹ́ fi mí sílẹ̀?
Rọ́pò, Rọ́pò, wo, I want you to understand one thing pé life yìí ò constant. Yes, and there's change in this life. Kò lè máa lọ bóyá fẹ́ kó lọ every time. I have moved on with my life. Mo ti lẹ́lòmíì tí mo fẹ́ fẹ́. Mo ti ríyàn tọkàn mi yàn. Just let me be. Please.
Bísí, like seriously. Ṣo mí nìkan tó ń sọ ẹ̀?
Mo mean ẹ̀. Má pe nọ́mbà mi mọ́. I know my boyfriend. Mo mọ tó school. Nǹkan tójú ẹ̀ bá rí, wo, o máa fara mọ́ ni.
Kí lójú mi tó fẹ́ rí ju nǹkan tó ti ṣe fún mi? You damaged me already. Mi ò work mọ́. Without you in my life, I'm incomplete. Why? Bísí, I love you. I still want you in my life. Ó lè jó náà. Ṣé torí tout yẹn ló ṣe fẹ́ fi mí sílẹ̀?
In your life, Rọ́pò, in your miserable life, tó bá tún ever pé boyfriend mi ní tout, you regret it. Mo rọ́bà tó bá jẹ́ tout, èmi ló wù, èmi ni mò ń fẹ́. It's my life, not yours. Má tún pe nọ́mbà mi mọ́ nílé ayé ẹ̀.
Bísí!
Ṣé o tó lọ́kọ́ fẹ́ gbé pé anything tó bá máa sọ ní ìgbà ṣe jọ tó bá wà lọ́wọ́ ilẹ̀ tó ní fẹ́ ta ẹ̀ ṣó ṣùọ́ pé gbogbo family yìí fọwọ́ sí? Because family yìí ò bá fọwọ́ sí, tó kàn lọ gbéwò tó di lẹ́tà tàbẹ́ talẹ̀ tá a ṣe nọ́mbà fún tá a fún ẹ lówó táwọn kan wá lọ gbàgbára wa ọmọ mo nílẹ̀ làwa o ìṣùgbẹ́nu mi kò dẹ́ni polite kan pé ọmọ ọ̀tọ̀ pètè ọ̀tọ̀ owó káwá bẹ́ẹ̀ ká bójú ẹ jẹ.
Mo understand. Ẹ ní problem, ṣe bí mo mú iṣẹ́ wá, ẹ ní wàhálà àtọ̀ ilẹ̀ tá à ń sọ̀rọ̀ nípa èyí. Gbogbo àwọn mọ̀lẹ́bí ló mọ̀ sí. Ọlá wípé èmi nìkan ni mo wà lẹ́kọ̀ọ́, má ṣe ní pé kí n wá báyà fúnlẹ̀ ni. Mi ì lè fún yín lófo náà.
Ok, anyway, kò sí problem. Ṣé orí kan tẹ́jẹ̀ mi sọ fún ẹ confam ṣé ó ti yẹ ẹ? Àwọn ohun báyọ̀ ọjà sí ilẹ̀ tó ń ṣe tiwa o. Nígbà tó sọ fún wa pé wo àti àwọn ẹbí lẹ́jọ́ mọ̀ ń pa ẹ̀, kò sí wàhálà. Wàá wá mú wa lọ sí location bíi tílẹ̀ ẹ̀ wà. Wàá bá a mú document yẹn dání àti CFO. Tá bá ti wá rí, tá bá rí pé confam ni, inú wa máa dùn. Bọ́tá bá lọ pé wọ́n parọ́ fún wa, bó fẹ́ mú wa ṣeré. Ṣé bó ṣe ń wò mí, ìbínú mi ò dáa o, má bà kan jẹ́ o.
A ní kẹ́ ẹ má worry, ṣe bí mo mú iṣẹ́ wá, ẹ má worry, kò sí problem, ṣẹ́ gbọ́.
Ọ̀rẹ́, ọ̀rọ̀ obìnrin ló kà fún mi. Sórí Bísí ti lọ, gbàgbé ẹ̀, má sọ̀rọ̀ nípa ẹ̀ mọ́ rárá. Ṣe nǹkan míì, má lọ sórí ọ̀rọ̀ ẹ̀ rárá. Ti lọ ti pẹ́ tí ó mọ̀ ni.
Bísí ti lọ. Bísí, ọ̀rọ̀ yóò ti yé ẹ. No, ó ṣì ń dàbí àlá lójú mi. Wípé Bísí lè fi mí sílẹ̀. Ládùn nǹkan tí mi àti girl ti pass through láyé. Ládùn nǹkan ibi tí mo ti fẹ̀mí lakú fọ́mọ yìí. Ládùn nǹkan tí mo ti ṣe fún.
Aláyé, wo wo wo, sórí nǹkan tí bẹ́ẹ̀ ti sọ yẹn, confam ló ti já ẹ.
Lọ́wọ́ kan.
Obìnrin abẹ́yìn tọ̀, kò sí nǹkan tó lè ṣe. Tóbìnrin bá yẹ ti gbéṣe wọn dé, èèyàn á ṣe kí ni wàá ṣe míì.
Lẹ́sẹ̀kẹsẹ̀.
Ṣé irú nǹkan tó tún wá ń sọ yẹn, pẹ́jọ di ẹjọ́ ṣe kiri kan kiri kan, ìgbà tó bá ń dùn lọ́mọ wọn ò mọ nǹkan tó ń sọ yẹn o. Obìnrin ń sìn báyìí ń sìn ẹlòmíì ló lè gbá tẹlòmíì lọ́la ń sìn báyìí tó yẹ kó wọ́n á tún jọ wà ká.
Guys, guys, ẹ tí understand nǹkan tó ń dùn mí lọ́rọ̀ Bísí o.
Okay.
Ẹ tí understand nǹkan tó ń dùn mí lọ́rọ̀ Bísí o.
Kò yé mi láyé mi.
Okay. Kì í pé bí Bísí ṣe fi mí sílẹ̀ ló ń dùn mí. On a neutral ground, ó lè fi mí sílẹ̀, well, life goes on. But Bísí fi mí sílẹ̀, ó lọ fọmọ ọ̀tá ẹni tó ń gbowó oríta sí èmi.
Oh man! Wọ́n ti fi gbowó wọn ẹ́ nìyẹn.
Ọ̀rẹ́, ọ̀rẹ́, O ò lè mọ mind obìnrin láéláé. Ṣé àwọn obìnrin tó máa ń wò yẹn, nǹkan tó nífẹ̀ẹ́ sí ìwọ orí, nǹkan táwọn rí ìwọ orí, ṣé wọ́n get me? Wọ́n máa wo arọ báyìí. Ah, kí ló tó lọ tẹ̀lé arọ? Wọ́n á pín nítorí pé ẹsẹ̀ tó rọ yẹn gangan làwọn like. Ó wá mọ̀ èyí tó fọ́ ní jù, èèyàn tó fọ́ lójú àwọn pé kò rí náà. Wọ́n á pín nítorí ojú ẹ̀ tó fọ́ yẹn gangan làwọn fi ń tẹ̀lé.
Ọlọ́run.
Ọ̀rẹ́ mi tí wàá gba bí báyìí wò. Sórí àwọn obìnrin yẹn, wọ́n á fi ọmọ ọ̀tá ń gbà mí báyìí. Ọmọ ọ̀tá yẹn wọ́n á lù wọn láti àárọ̀ dálẹ́, kò dẹ̀ ní filẹ̀. Tó bá wọ pé arábìnrin kú òun bẹ́ẹ̀ ọpọlọ láyò òun nífẹ̀ẹ́ bẹ́ẹ̀. Tó bá dẹ̀ ju ọ̀rẹ́ mi.
Mi ò fi àjẹrí.
Oh my God.
Tọ́rọ̀ nínú lọ sọ ni.
Nǹkan tí wọ́n ń wò yẹn kọ́ ló ń wò ó. Nǹkan táwọn obìnrin ń wò kọ́ ló ń.
Ó pọ̀ o.
Aláyé, nǹkan tó ń wò kọ́ ni wọ́n ń wò yẹn. Ó ti yẹ ṣe nǹkan míì.
Àlàyé tọrọ tí tó wà wájú ẹ̀ oní kò gbájúmọ́. Òun ò lè ever disappoint ẹ.
Sure.
Tó bá wọn pé méjì ló fẹ́ mu, méjì náà ló máa mu. Tó bá wọn pé fẹ́ kọ́ ló fẹ́ mu.
Bẹ́ẹ̀.
Bó bá ṣe pé gbà ẹ lọ́yìn máa fẹ́ gbé. Lẹ́yìn kó move on, kó ṣe mí.
Aláyé, game changer, pààrọ̀ game tó ń play.
Ó ṣe mí, ojú. Tó má yẹ kí yẹn máa wí ẹ dáhùn.
Tóṣù sórí tọ́rọ̀ bá rí báyìí, èèyàn máa ń ṣe sùúrù. Àbọ̀rọ̀ mi, sùúrù ló máa ṣe o. Sùúrù ló máa ṣe. Ẹ gbogbo wa la mọrú èèyàn tí Tóyè jẹ́.
Àgbà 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 firi yọyọ.
Mo ń dẹ́ ẹ lóhùn.
Ṣe ní nǹkan tẹ́ ń ṣe ẹ̀ gangan kò yẹ kó máa rí bẹ́ẹ̀ o, kò yẹ kó máa lọ bẹ́ẹ̀, kò yẹ kó máa ṣe bẹ́ẹ̀ o. Gbogbo alamọ́rú nǹkan tí Tóyè jẹ. Ṣé nǹkan tẹ́ ń sọ fún mi sí ni pé nítorí pé àmọ́ èèyàn tí Tóyè jẹ yẹn kó máa ṣe nǹkan tí ò yẹ kó ṣe ká má lè bá sọ̀rọ̀, àbí?
Mi ò sọ bẹ́ẹ̀.
Ẹ bóyá wà yẹn, gbogbo àwọn fámìlì tiẹ̀ bí ẹ ara ẹ, òun máa kó gbogbo wọn ṣe tó dáa tó dáa tó dáa, ó ṣe fún wọn náà tí ó sẹ́ni tó bí lọ́rọ̀.
Mi ò.
Tó bá tí wọ́n kàn pé káwa bẹ́gbọ̀n wa ta, ká bẹ́gbọ̀n wa sọ̀rọ̀, á máa lọ ṣe kí náà máa ṣòra ẹ̀. Ṣó yẹ kó máa lọ bẹ́ẹ̀ ṣá?
Tosco bẹ̀rẹ̀ títí ẹni ẹ. Téèyàn bá ń bẹ sọ̀rọ̀ títàrà ẹnìkan ló máa ń yí ẹ. Ẹ́ kí ló tún fẹ́ kí n sọ gẹ́gẹ́ bí olórí ẹbí? Ẹ́ ó máa ṣe sùúrù ni.
Ẹ wò, ẹ wò sá, ṣẹlẹ̀ ní tá à ń sọ̀rọ̀ nípa ẹ̀ yìí, tẹ́ bá rí bóyá disgrace mi tó wọ́ mi lẹ̀ tuurutu, ah, ojú gbà mí tì o.
Ìyá mi, a máa bẹ̀ẹ́ náà ni. Àbí kò yẹ? Jọ ń torí tọlọ́run fi yà. Ṣó ti gbọ́? Jọ títẹ̀mí ní kẹrù. Ẹ má fa ìjọ̀gbọ̀n kankan. And mo tẹ̀ fẹ́ bi ẹ́ léèrè ìbéèrè kan.
Mo ń gbọ́ yín.
Ṣé Tóyè ti mọ Bísí tẹ́lẹ̀ ni? Because àárín yẹn ò yé mi.
Àgbà àgbà, orúkọ tẹ́ ń jẹ́ òfẹ́ ròyìn mọ́ o. Àgbà mo ń pè yín náà. Ẹ̀yin náà gbọ́n group kan tẹ́ ń béèrè. Ṣé kí ló dé tí Tóyè ò mọ Bísí mọ́ ni? Irú ọ̀rọ̀ wo nìyẹn? Kí ló dé tẹ́ ń ṣe bí ewé náà o? Àdúrà kẹ́ máa béèrè irú ọ̀rọ̀ yẹn. Ṣé ó mọ̀ kó mọ̀ yẹn? Ṣé ó yẹ kó máa fojú kó máa bójú èèyàn jẹ ni? Ṣé ó yẹ kó máa lọ bẹ́ẹ̀ ni? Ṣé ó yẹ kó rí bẹ́ẹ̀ ni?
Ẹ tẹ̀ dúró náà. Gbogbo ohun tó máa ń sọ yìí, ṣé ó níbì kan tẹ́ ti ń kọ́ ni? Ẹ́ èmi ló ń bá wí pé àgbà tó ń yá lóhùn àbí tó ń fún lóhùn. Ẹ look here, a mọrú ẹni tẹ́ni yìí jẹ́, gbogbo wa la mọrú ìwẹ̀. A mọ̀ yí pé kò ń fẹ́ rí obìnrin ní sàkání ọkọ ẹ̀. Kò dẹ̀ ń fẹ́ kí ọkọ ẹ̀ kó jẹun ta àbí lẹ́niwìà. So gbogbo ẹbí ló ti mọ̀ yẹn mọ́. So what are we talking about? Kí là ń sọ bí? Ju kẹ́ ṣe sùúrù. Èmi gangan tí mo jókòó yìí, ọpọlọ àtọgbọ́n pẹ̀lú sùúrù ni mo fi ń bá lò. Wọ́n gan mọ̀ pé ó ń gbá lórí ẹ̀ gan, àmọ́ ẹni tó fi kíní ẹ̀ jọ.
Ṣé mo kẹ́ ti jẹ́ kínú bí mi pẹ̀lú nǹkan tẹ́ sọ yẹn ṣá? Ṣé bẹ́ẹ̀ mo kẹ́ ti jẹ́ kínú bí mi? Ó níwèrè jù mí lọ nígboro nìyẹn o.
Àbí òun mọ ẹni tí wèrè ẹ̀ pọ̀ jù.
Ẹ̀ẹ́ ó níwèrè lẹ́ sọ fún mi àbí? Ṣé bó ṣe wà yẹn tí mo bá bá tẹ̀sẹ̀ bọ̀, tí mo bá bá tẹ̀sẹ̀ bọ̀, èyí gan ẹ máa wò pé àá ibo lẹ ti lọ rí ọmọ yóò dàgbọ́ ọmọ àlè ní nínú gbogbo ọmọ o. Ẹ máa sọ bẹ́ẹ̀ fúnra yín ni o.
Mi ò ṣé wọ́n ní wèrè ni?
Ok, ẹ ó níwèrè jù mí lọ àbí? Mo ń sin wèrè, kì í ṣe pé mo ní, mo kó wèrè dání, mo kó wèrè sórí, mo kó wèrè jẹ, mo tún kó wèrè mu.
Ọ̀dà má bínú, má
Èmi tó gbé tí mo bá dárò ọmọ mú mi náà mẹ́ni.
à ò ní lọ sáró Ọlọ́run ní jẹ́ ká rò.
Ẹ gbàgbé, ẹ gbàgbé àdúrà kí nìyẹn? Mo ní mo ní wèrè sọ pé mi ní láàrò, irú ọ̀rọ̀ wo nìyẹn?
Ó múra bí wèrè náà, ó mú.
Gọ́njẹ́lọ́dọ̀ gbogbo àwọn ta ní wèrè lórí kọ́là múra wèrè.
Ọ̀dà má bínú.
Ó dà tó bá yẹ pé mo ní wèrè tí ó ń jọ yín lójú pé ẹ rò pé mi ní wèrè lórí, mo ní virus.
Mi ò mọ̀.
Ó dà tó bá fẹ́ mọ̀ ẹ gbà mí lọ́wọ́, tẹ́ bá tara mi kó virus.
Irọ́ irọ́ irọ́.
Ṣé ojú ẹ̀ fọ́? Ṣé irú ọmọ ẹ̀lẹ́ ti tèmi ló máa fẹ́ fọkọ ẹ̀? Ṣé irú nǹkan tọkọ ẹ̀ ń jẹ rèé ni? Ṣé kò mọ ọjọ́ tọkọ ẹ̀ ń jẹ ni? Ṣé kò mọ̀ pé irú wa yìí ni ọmọ ẹ̀lẹ́mí dáa fún ni? Bó ṣe wà yìí, ẹ̀mí mi nìyẹn o. Aṣọ ìbora tí mo fi ń sùn nìyẹn o. Ọ̀pá tí mo fi ń rìn káàkiri kí n má lọ ṣubú òun rèé nà.
Sùúrù, má ṣe sùúrù. Ẹ wo olórí ẹbí, ẹ̀bẹ̀ kan lèmi fẹ́ bẹ̀ ẹ̀yin o.
Kí ló
Ẹ má bá mi bá Tosco sọ̀rọ̀.
á dà fún
Ẹni kò máa calm down.
ọ ti gbọ́?
Ìrínisí nìsọ̀ni lọ́jọ́.
Calm down, calm down.
Calm down.
Tosco, calm down, you lie down like this. Eh? Ọ̀pẹ́ ẹ̀ ló ń sọ bẹ́ẹ̀ ojú ẹ̀.
Ẹ má bínú, ẹjọ́ ta ló sọ̀rọ̀ ń sìn o?
Ipe tó bá tú wèrè lẹ̀, ẹ kì í ṣe ní ojú títí wá ń bì.
Ṣé ìwọ ló sọ̀rọ̀ ń sìn?
Tosco yìí mo sọ̀rọ̀, calm down. Má ní sùúrù.
Àẹ́gbà mí kẹ, ẹ wo ẹ̀ ń tàn títorí tiẹ̀ jà tó ní kí ló ń jà lẹ́yìn kùlé o. Dúró, ṣé ọ̀rọ̀ ní gbogbo ètò ìsọ ìṣá?
Má bínú.
Ọmọ ibi tí mo gbé ẹ sí ọkọ̀ lọ jábọ́ ni o ṣubú o.
Ah, má ṣe bẹ́ẹ̀.
Àfún nǹkan tó lẹ̀ ṣe lásán bó ṣe wà ó ti jẹ́ tán.
Má ṣe jẹ́ tán.
Ah, ẹ bá mi bẹ̀ ẹ́ jọ̀ọ́. Ah, ah, má ṣe yẹn.
Aláyọ̀ ti jẹ́ tán wọn bẹ̀ mí.
Ah, Tosco má lọ síbẹ̀ yẹn.
Jọ̀ọ́ jọ̀ọ́.
Tosco má bóyá ó jábọ́ lẹ́nu ẹ̀ ni.
Kò jábọ́, ẹ̀gbọ́n tó sọ ni ó sọ fún mi pé ìrínisí nìsọ ni lọ́jọ́. Ṣé yóò rò pé mi gbọ́ Yorùbá yàbí?
Má
Ìtumọ̀ ẹ̀ ní pé táwọn èèyàn bá rí mi bí mo ṣe ń sọ̀rọ̀, wọ́n rò pé mo ti wèrè lélẹ́yìí o, wèrè lọ́kọ tó ń fẹ́ o, olórí burúkú lọ́kọ tó ń fẹ́ o,
Ah, rárá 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 rárá.
ẹ ó Tosco,
ó ń pariwo sọ̀rọ̀ o.
Ó jọ̀ọ́, má bínú.
ah, ilé mi ló wà náà. My dear, wo, ó dàbí kò mọ ẹni. Sórí wèrè kan tá à ń sìn inú ẹbí wa ni.
Ah,
So máa mọ irú ọ̀rọ̀ tó máa jáde lẹ́nu.
Ẹ wo bọ́ yẹn kí mi, ẹ wo orí kìtàn fún mi náà. Wọ́n mọ̀ pé wèrè táwọn sínú ẹbí àwọn nìyẹn náà. Wọ́n sọ fún mi pé dùn tó yẹ kán lè jù mí lọ. Àwọn ọmọ máa ṣe bẹ́ẹ̀ mọ́ o, stop ṣe bẹ́ẹ̀ o.
Jèbùrẹ́, jèbùrẹ́, jèbùrẹ́.
Fún tó dẹ̀ ṣe èyí bí tó ti sọ̀rọ̀ tó yẹ kí tó ti pọ̀ jẹ́nu ẹlẹ́bẹ̀ náà ni màá ti bá ẹ wí.
Ẹ irọ́ o.
Confam wọnú lé lọ, màá lọ bá ẹ wí lọ́dọ̀ olórí ẹbí.
Àwọn ẹ má gbé yẹn wá sílé tèmi. Tẹ bá fẹ́ bára yín wí, tẹ bá dé ilé yín kẹ máa lọ bára yín wí.
Òkè kí n má ṣe lọ́dọ̀ yín.
Ó tì í.
Ẹ kò sí wèrè, kò síbi tá a ti lè ṣe náà ní sọ́nu mọ́tò.
Sorry ẹ̀gbọ́n, mo mojú yín bí kan sir.
Èmi àbóhùn?
No, ẹ̀yin sir.
Èmi?
Yes.
Okay.
Sorry, ẹ̀yin kọ́ ni CEO Debdons group of companies? Bí i Debdons or Debdons, mi ò mọ̀ bẹ́ẹ̀ pronounce ẹ̀.
Yes. Èmi ni, èmi ni, èmi ni.
Ah, mo mojú yín.
Okay.
In fact, family wa ló ta ilẹ̀ tẹ́ fi ṣe warehouse yín.
Ah, ah, ayé ìkéré gan gbà yẹn.
Yes. Ọmọ ilẹ̀ lèmi.
Ah, okay.
Àwa la máa ń ta ládùúgbò yìí, à ń ralẹ̀, à ń talẹ̀ and all that, àwa la wà in charge ẹ̀. And ó tún ní bí sísítà mi kan tó ń ṣiṣẹ́ ní company yín bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Ah, ó ti yé mi sìn, ó ti yé mi sìn, ó ti yé mi sìn. Ah, that's all. That's all.
Ẹ rà sà.
Orúkọ mi ni Oyèdépò, ọ̀rẹ́ mi Òyànjú and
Oh. Láàdì lórúkọ mi, ìyẹn lórúkọ tí wọ́n sọ mí gangan.
Ladi.
Ah, but àwọn èèyàn mọ̀ mi ń gbòòrò sí Lado.
Lado.
Anywhere Lado.
Ẹ yẹn tó lágbára ń gbà. Anyway, nice to meet you.
Oh, same here, sir.
Lado, oh, sorry, Ladi àbí?
Lado baba.
Lado, okay, all right.
Yes. Ẹ má bínú sir, ṣé mo lè ní contact yín?
Okay, okay.
All right. Ọkùnrin tẹ́yìn náà máa fẹ́ ra ilẹ̀, ilẹ̀ wà o. Ilẹ̀ wà, ilé wà.
Òun nìyẹn.
Alára tún ra wà. Bẹ́ẹ̀ tún kọ́ náà gbogbo la lè ṣàlè wo anywhere fún yín. You know, ẹ kàn sọ bí tó bá fẹ́ sí ni.
All right, no problem.
Tó bá ti ra lẹ̀, èmi náà ti ra nìyẹn.
Gbogbo ẹ̀ là ń ṣe.
Ah, no problem, no problem.
Àbí, àbí, all right. Nice to meet you again.
Ah, same here, sir. Same here, sir.
God bless. All right.
All right, ṣé gan ni.
Ó ti yé mi.
Sísí mi rè, ẹlẹ́mi ni ẹ.
Ó ti yé mi, ó ti yé mi. Okay. Ẹ kú iṣẹ́ náà.
All right.
All right.
Ṣóun polówó sí wọn ni. Yá kọjú sílé. Yí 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 yí. Yá kọjú. Yá máa fẹ̀yìn mi lọ. Máa fẹ̀yìn kọjú sí. Máa fẹ̀yìn mi lọ. Wàá lè mọ lójú tó kọ́ bí ẹ̀yà ọmọ ẹ̀.
Má pe fóònù mi mọ́. O ti gbọ́, mi ti sọ pé má pe fóònù mi mọ́ o tó bá fẹ́ sórí burúkú. Jẹ́ òṣì, get out jọ.
Ọ̀rẹ́ mi, ta ló tún pariwo mọ́ lórí fóònù?
Imagine, bọ̀bọ̀ olórí burúkú Samuel ni now.
Ah ah, Samuel ṣì ń pè ẹ́.
Ṣé irú rífraf yẹn ṣé yẹ kó sì máa pè ẹ́ ni?
Àbí I wonder.
Ṣé ń bí pé ọ̀dẹ̀bọ̀rọ̀ wà ìdè, ṣé irú olóòórùn yẹn ló ń sọ?
No, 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 kò tẹ̀ sí kò tó jọ èmi lójú pé Samuel ṣì ń pè ẹ́.
Wo, òun ló ń pè mí.
Pẹ̀lú bó ṣe fún ní green light yẹn.
Oyè mi.
Ah, bàbá yẹn ò mojú màá ní. Kí ló dé?
Wo olórí burúkú ẹ̀, mi mọ̀ bóyá ewúrẹ́ ni. Pẹ̀lú gbogbo èpè tí wọ́n ṣe fún, ó sì ń pè mí náà. Wo, ẹ jẹ́ ká máa lọ.
Lọ síbo?
Ẹ jẹ́ ká máa lọ now.
Ẹ ká sì dúró de tèmi náà.
Tèmi báwo látàárọ̀ tá a ti ń dúró de, wọ́n ẹ̀ rí time ni.
Ẹ ká máa lọ. Ìwọ náà dẹ̀ ń ṣe báyìí ká máa lọ àwa nílé dúró de.
Ó ga o, Samuel.
Ah, ó ga ọ̀ sísá mi.
Ó lágbára.
Ẹ tí ẹ sọ anything fún wa.
Àbí nǹkan tá a bá fi pamọ́ ló máa ń níyì.
But this place is nice.
Báwo ló ṣe rí sí?
Wow. Wow. Sister mi, this place is nice.
You can't say that again.
Wow. Very nice o. So láti gbogbo bí báyìí lọ báyìí.
Everywhere. Dé gbogbo bígí yẹn ló báyìí.
Oh, wow.
Gbogbo ẹ̀.
Ah, mo like ibi wà ó go nice gan ni. But ẹ dúró, sister mi. Kí ló dé tí ẹ gbà kí wọ́n gbìn nǹkan síbí? Ṣe rí àwọn èèyàn tó bá ti ń gbìn nǹkan sórí ilẹ̀ onílẹ̀ báyìí, wọ́n fẹ́ kúrò ń bẹ̀ o.
No, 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 no. Ṣé gbogbo ilé báyìí wọ́n máa clear láàárọ̀ ọ̀la. So first next tomorrow wọ́n máa já blocks bẹ́ẹ̀, gbogbo bẹ́ẹ̀ pátápátá wọ́n máa clear.
Ah, ó better, ó better.
So gbogbo ìyẹn náà máa clear láàárọ̀.
Ẹ̀yin wo ni ẹ?
You can't say that again.
Láti bo. Ẹ dúró ná. Láti bo. Níbo lẹ gbàdé báyìí? Kí lẹ ṣe lórí ilẹ̀ yìí?
Lórí ilẹ̀ tí mo rà.
What?
Ilẹ̀ tí wọ́n rà.
Mo rà ní lọ́wọ́ ta ni? Alẹ́ ní tó talẹ̀ òfin.
Ọwọ́ Mr. Ládì tí mo ti ra lẹ̀.
Mr. Larity, ta ló jẹ́ Mr. Larity? Níbo ló ti wá? Ta lòun? Ta ló mọ̀ rí? Ọjọ́ ọmọ nílẹ̀ ni.
Ẹ calm down guys, ẹ ní sùúrù. Ẹ̀yin náà ẹ wò wá bá ṣe rí ṣákan máa wá síbi láì ṣe pa ní business ń bì.
Àbí
Wọ́n sister mi ni wọ́n dẹ̀ wá mú mi wá bí pé àwọn ṣẹ̀ṣẹ̀ ra lẹ̀ ń bì, so mi ò rò pé a lè kàn wá bí láì ṣe pa ní business ń bì.
kò possible.
Ok, àti gbọ́n yín báyìí. Receipt ilẹ̀ yẹn dà?
Sister mi, ẹ mú receipt ilẹ̀ jáde.
Mi lè máa gbé receipt rìn náà.
Ẹ dúró ná, ṣé mo wà ṣeré ni?
Rárá.
Ṣé tí n bá gbé tí yín, malaria àti typhoid á máa gbóhùn jẹ lọ́wọ́ yín lójoojúmọ́ ni? Ṣé mọ̀ mọ̀ ni?
Ẹ ní sùúrù náà, ẹ ní sùúrù, kí ló ń ṣe yín náà?
Ẹgbẹ́ mi ò ṣe tọ́jọ́.
Ẹ ní sùúrù, ẹ ní sùúrù.
Kí ló tójú yín wá lé báyìí?
Ẹ wò, ẹni tó talẹ̀ fún yín kọ́ ẹ ní nọ́mbà ẹ̀ ní.
Calm down.
Ẹ pé náà, kí ni gbogbo rubbish yìí káwọn kan lè máa bí kọ́ máa embarrass ẹ̀
Mr. Oladi, okay, Mr. Oladi.
Ṣé tí n bá gbé tí ẹ̀yin méjì,
ẹ.
God.
malaria àti typhoid á máa gbóhùn jẹ lọ́wọ́ yín lójoojúmọ́? Ṣé mọ̀ mọ̀ ni?
Kí ló ṣẹlẹ̀?
Ẹ̀wọ̀n gbogbo wèrè yìí nà.
No, mi ò pọ́ ọlọ́pàá, jẹ́ kí n pé Mr. Oladi tì náà. Ẹ máa better,
Hey,
Fún yẹn náà.
ìyẹn máa better.
hello babe, hello, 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 hello. Ṣé ẹ máa sọ pé yóò wá èṣù? Kì í ṣe ọ̀rọ̀ wa tá a dúró yìí o.
I swear.
Ọmọ nílẹ̀ tó ń wé èṣù gidi la wa.
Ha.
Àwọn agbádé èṣù ló dúró yìí.
I dey tell you.
Ha.
Lónà, kí ló fẹ́ tẹ̀ láti ṣe yẹn? Kí ló fẹ́ pè é?
Fẹ́ pọ̀ ọlọ́pàá.
No.
Hey, mo rógo, mo rógo, mo rógo.
Tó bá gbélé wo ni o. Kí ló máa ṣe ní
Ọlọ́run má má jẹ́ àṣírí.
Wọ́n wá wí tán.
sùúrù bẹ́ẹ̀
Ẹ ní sùúrù náà.
Aláyé ọ̀rọ̀ wo lè má wọ̀ bí?
Ẹ ní sùúrù
Hey, oya.
Wá wo nọ́mbà mi sí Aláàjì.
náà. Ẹ ní sùúrù, ẹ ní sùúrù.
Hello, má gbà ẹ sílẹ̀ sílẹ̀.
Ẹ má rò
Ẹ ní
Ẹ má gbà fóònù,
ẹ wọ́n gan.
sùúrù náà.
ẹ má gbà fóònù lọ́wọ́, ẹ má gbà fóònù lọ́wọ́. Níbo lẹ gbà lé báyìí?
Ẹ ní sùúrù ọ̀gá, kí ló dé máa gba fóònù ẹ?
Oya, adé fóònù fóònù fóònù.
Kí ló ṣẹlẹ̀?
Oya, alẹ́lẹ́ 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 alẹ́lẹ́.
Ẹ ní sùúrù.
Ìyá jáde.
Ìjọba tó rí lórí ilẹ̀ yìí, ẹ kú. Ẹnẹ pé ládìtì, ládìtì kò lè máa rí, ògùn kò lè máa rí àbẹ́jà wèrè ni.
Ìmájí àwọn ilé ìṣá.
Mo máa sọ fún yín o, ẹ tẹ́ ń jìnnà sí ìbà ìjọ o. Tábí mi rí ká má wàá sí ìbà ìsìn, báyìí ṣe ní báwọn lórí ilẹ̀ ilé yìí o. Ẹ tẹ́ ń jìnnà sí ìbà ìjọ, mo máa sọ fún yín o.
Kí ló ń ṣe ẹ̀dọ́ ti tó blọọkì? Kí ló ń ṣe ẹ̀dọ́ ìgbàgbára sílẹ̀? Mọ́tò ṣẹ̀ṣẹ̀ wà yìí ìjọba kò yẹ. Wà ló bá mi gbé ní ojú rẹ̀ wá tó yẹ.
Ọmọ sáré lọ gbé ṣàkàtà kọ́kọ́ gbé ẹ̀fà jìnnà. Tọ́ lè padà wá lẹ́yìn o. Mo mọ̀ kan tí mo sọ lè padà wá o.
Finance, inú mi ò dùn rárá o.
Kí ló ṣẹlẹ̀?
Ìwọ ló fà á náà. Jo, so kí ló tọrọ mi ò ṣe ká ẹ lára náà? Ọ̀rọ̀ mi ò ká ẹ lára náà because mo sọ fún ẹ pé kó bá ń wáṣẹ́ láti jọ yìí. Bí mo ṣe ń fẹsẹ̀ yín káàkiri yóò tẹ́ mi lọ́rùn. O kò sọ fún mi pé wàá get back, wàá get back. Kí ló tó ń ṣe báyìí náà? O kò mọ̀ wọ́n ń ṣe mí ni náà.
Ah, no, Shege, don't say this now. I've told you many times pé mo ṣì ń bẹ wáṣẹ́ because gbogbo àwọn tí mo mọ̀ pátá ni mo ti bá sọ̀rọ̀ and they say they're gonna get back to me. I'm still expecting their calls and I'm 100% sure pé wọ́n bá get back sí mi, iṣẹ́ tó tó ṣẹ́ gangan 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 òun ló máa rí, because mi kò fẹ́ bẹ wáṣẹ́ lásán kó kàn jẹ́ pé iṣẹ́ lásán ṣó yẹ. I want to help you to get a good job tí wọ́n náà máa make owó gidi lórí ẹ̀.
Wo wo wo, àwọn Yorùbá máa ń sọ pé ìrètí pípẹ́ ó máa ń jẹ́ kọ́kàn, ó máa ń jẹ́ kó ṣàkó lọ ni. Ìgbà wo? Ah!
Wàá ṣe calm down náà ni, wàá ní sùúrù náà ni. Sùúrù kì í pọ̀jù fún ní sùúrù ṣó yẹ.
Dúró, jẹ́ kí n bí ẹ. Ṣé bóyá jẹ́ pé every time tá a bá jáde, ìwọ ló máa ń mú owó, ló máa ń mú jáde, tó yẹ pé tí n bá béèrè anything, ìwọ ló máa fún mi? Ṣé òun ló fẹ́ kó máa rí ni? Má jẹ́ kó rí bẹ́ẹ̀ náà, jẹ́ kémi náà máa lè yọ jáde náà.
No, no.
Ó máa sú ẹ lọ́jọ́ kan náà.
Ah, don't say this. I'm not saying I'm tired. Mi sọ fẹ́ pé ó ti rẹ̀ mí àbò ti sú mi now. You are just like my brother. What are friends for? Tí mo bá lè ṣe fún ẹ. Ṣé gbogbo nǹkan tó bá ṣe pátá, mo believe pé mo ṣe fún ara mi ni. Ah ah, what are friends for? Má ronú báyẹn o, ṣó yẹ. Jẹ̀mọ̀ fọlọ́ àbàbẹ̀.
Ọ̀gbẹ́ sori, bí mo ṣe wà yìí, ọkàn mi ti le. Bí mo ṣe wà yìí, mo lè parí o.
Irọ́, irọ́.
Mo lè parí láti ṣe anything.
Àárọ̀, no, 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 kò lè tó báyẹn now. Come on, what do you mean? Come on, no, it's not up to that. Just calm yourself down. I'm very sure I will get you a good job.
Ṣùgbọ́n jẹ́ ká lọ bù nǹkan sórí. Ṣó yẹ?
Ọmọkùnrin yẹn jẹ́ kó yé mi pé kí ni mo fẹ́ ṣe. Ẹni tó bá dẹ̀ ní kí ni yàn máa ṣe, òun ni yàn máa ṣe wọ̀n. Ó ń sọ fún mi pé gbogbo nǹkan ló fi lẹ́nu ju èmi lọ. Ah, mo dẹ̀ fẹ́ kó mọ̀ pé mi gan ní bàbá o. Ọlọ́run, mo fẹ́ kó mọ̀. Ẹ ṣe kí ni mo fẹ́ kẹ́ bá mi bá wí, nǹkan tí mo fẹ́ nìyẹn.
Tó sì kó inú rẹ ti le jù. Ha! Bó o bá ti rí nǹkan kékeré báyìí, ọkàn máa bínú lọ́mú bínú, ọ̀ dálẹ̀ bí omi òkun. Èèyàn bínú báwọn. Okú òun òrùrù káwa rúru. Ẹ ń tọ́ bá lágbára bí erin kì í jà bí erin.
Ah, kí ló dé tẹ̀ ń ṣe báyìí náà? Ah, kí ló dé tẹ̀ ń ṣe báyìí náà? Ah, ṣé kò tó yẹ kẹ́yìn náà tún máa sọ nìyẹn? Gbogbo nǹkan ni màmá bínú sí nígbà tí wọ́n bá sọ fún mi pé ó kù bí tèmi fẹ́ gbà kóun lẹ́nu jèmi lọ níta. Èmi lè fẹ́ kó mọ̀ pé bí mo ṣe lẹ́nu níta náà mo tún lẹ́nu lọ́dọ̀ yìí. Ẹ̀yin wá ní pé kí n má jà, mo máa jà, mo ti jà o. Ẹ̀yin náà lè gbèjà mi ni o.
Ọ̀dà, mo ti gbọ́, wọ́n bọ̀ bá wí, àmọ́ ju gbogbo ẹ̀ lọ, ṣáṣe sùúrù, wọ́n bọ̀ bá wí.
Mo ti gbọ́, máa ṣe sùúrù lọ́jọ́ mi, ẹ bá wí báyìí.
Kí ló dé tó mú wàjò wàjò báwọn?
Mo mọ̀ yín náà, ẹ̀yin tẹ́ ti ń sọ fún mi pé kí n ṣe sùúrù lórí ọ̀rọ̀ tí bá lọ́sẹ̀ ẹ̀ ní ṣe nǹkan kan náà, ẹ bá wí sìn.
Àyín kọ́ ni wọ́n ti bá wí. Ọmọ pé òun náà lè ní nǹkan la ìdí èṣù ní ti bá wí.
O, èṣù lẹ fẹ́ rán sí.
Èṣù ní mí.
Èṣù náà máa ṣe tẹ́lẹ̀. Ẹni tó bá ti yájú sí mi náà èṣù á ṣe. Ẹ kò sí wàhálà tó wáyé pé èṣù lẹ fẹ́ lò náà. Mo gbé pọ̀ àtàdín dání. Ẹ bẹ́ẹ̀ mi ń di èṣù. Ẹ wo àbàmọ́ wọn tí mò ń sọ. Ẹni tí fi mí pa jù.
Rí ọmọ yìí ọ̀dà ni. Ó gbé po àtàdé dání. Ìwọ ti mọ̀ pé mo fẹ́ sa tá ń sọ fún ọ pé òun fẹ́ sa èṣù. Wo ibi tó máa gbé ní ìwà àtẹ̀sù dìmú lẹ́nu. Eré ọ̀dà. Ọ rí i pé wọ́n fèsù lẹ̀, ìwọ ni wọ́n máa bẹ̀ ń sẹ́ kiri.
Ṣé o dẹ̀ ti padà lọ sọ́dọ̀ ẹ̀gbọ́n ọkọ ẹ̀?
Ẹ padà lọ kì kí n padà lọ síbẹ̀ yẹn pẹ̀lú gbogbo ìwọ̀sí tíyàwó ẹ̀ fi kàn mí lọ́jọ́ yẹn. Ah, no, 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 mi ò lè padà lọ. Mi ò lè lọ. Torí mi mú ìwà mi fẹ́ wàhálà o. Mi fẹ́ kàn tó máa sọ wípé ẹ èmi ni mo dá wàhálà lẹ̀ láàárín fámìlì, èmi ni mo dájà lẹ̀ láàárín ẹ̀gbọ́n àtàbúrò. Ah, èmi ò fẹ́.
Hey, woman yẹn burú gan o, tó lè ṣerú nǹkan báyìí fún ìwọ tó jẹ́ àbúrò ọkọ ẹ̀, kí ló máa ṣe fara ta?
Èmi gan mọ̀. Gbogbo ilé ìtàn tẹ̀ ń sọ yìí náà, Tosco ti promise mi pé kí n má worry, orí máa ti bòmí jáde.
Inú mi dùn láti mọ̀ yín. Àbọ̀ ìbéèrè kan wà tí mo ní really fẹ́ béèrè torí ẹ mọ̀ ó ti ń fa wuyewuye oríṣiríṣi. Àwọn kan á ní Depdones ni, àwọn kan á ní Deptones ni. Kí ló fa orúkọ yẹn gan àti pé ibo gan lẹ ti mú jáde?
Dep Dunes lórúkọ rẹ̀.
Oh, Dep Okay.
Dep Dunes, yeah. Ayé orúkọ yẹn láti orúkọ mi àti orúkọ ìyàwó mi ni. Orúkọ tèmi Oyèdépò.
Okay.
Orúkọ ìyàwó mi Ọmọdúntóyè.
Okay.
Láti yọ nìyẹn síra wọn.
Ah, fantastic. In fact, ṣẹ́rí ẹ má jẹ́ ntọ́ yín. Inú àwa tá a jẹ́ ọmọ onílẹ̀, inú wa ń dùn pé àtẹ̀ní investor bíi ti yín lórí ilẹ̀ wa. Tá a bá lè rí investor bíi méjì mẹ́ta bẹ́ẹ̀ lórí ilẹ̀ wa, inú wa dùn because ọ̀pọ̀lọpọ̀ wa tẹ̀ ń wo graduate ni wa, but àìríkanṣe kan ló fà á tó jẹ́ pé àwa náà fi ń máa lọ sí.
Mo má bínú, mo fọwọ́ àtọmọdé ẹ lẹ́nu, mo bí tó ń lọ. Sórí ilẹ̀ ayé tá a wà yìí, àti ó bá láròjinlẹ̀, a mọ̀ pé gbogbo wa bá ìjókòó yìí, a lè gba ọ̀nà kan náà là, ọ̀nà ọ̀tọ̀ọ̀tọ̀ la máa gbà là. Tí òye yẹn bá ti wá yé èèyàn, ó yẹ kó gbà fún olúkálukú, gbà fún ọ̀nà ẹ̀rí, gbà fún ọ̀nà ẹ̀rí, gbà fún. Tí ó bá ti mú pé bóyá èèyàn wá pé bóyá òun ta ẹ̀jẹ̀ sílẹ̀, òun gbẹ̀mí èèyàn, tí ó bá ti ní ẹnu, kó ló wá kú mọ́nú ẹ̀pọ̀n, ó ti yẹn ń sìn. Ẹ̀ tèmi nìyẹn.
It's all right.
Ẹ ti fẹ́ ṣe bí lọ́rẹ̀ ni pé ṣé àbúrò ẹ sọ fún ẹ pé à ń ṣòro dáadáa lọ́fíìsì àbí báwo?
Ah, in fact, ó ń ròyìn company dáadáa. Ó ń ròyìn pé in fact ẹ̀ ń try, ẹ̀ ń try, ẹ̀ ń gbìyànjú.
Ẹ̀yẹn ló jà jù.
No, in fact, èmi gan inú mi ń dùn pé okay, the company yìí, ṣe mọ̀ pé àwa mọ̀ yín, ẹ̀yin lè máa mọ̀ wá, pápá ọ̀rẹ́ yín, àwọn lè máa mọ̀ wá dáadáa, but
Lado, mo mọ̀ ẹ́ dáadáa. Ṣebí ìwọ ni ajagunbalẹ̀ tí Ọlọ́run gbé ga But mo ní ìbéèrè kan fún ẹ o. But mo wò pé opportunity ní eléyìí fún mi láti lè béèrè lọ́wọ́ ẹ. Torí àwọn nǹkan táwọn èèyàn máa ń sọ ń tà nípa ẹ̀. Wọ́n ní bọ́lọ́run ṣe dá ẹ lọ́lá tó, bọ́lọ́run ṣe ṣe ẹ́, bọ́lọ́run ṣe bless ẹ tó, pé ò kí máa ń ṣàánú. Even though gan àwọn ọ̀rẹ́ ẹ tẹ́jọ́ lọ secondary school, wọ́n sọ pé táwọn bá wá bá ẹ fún ìrànlọ́wọ́, pé ò kí máa ń ràn wọ́n lọ́wọ́. Mo dẹ̀ fẹ́ mọ ìdí tó fi jẹ́ bẹ́ẹ̀.
Má bínú.
Ó mọ dáadáa. Mo máa ń gbọ́ orúkọ ẹ̀. Mo máa ń gbọ́ orúkọ ẹ̀. Ládùú ni. Ajagunbalẹ̀ kan náà ni. Mo mọ̀ ọ́, mo ṣẹ̀ṣẹ̀ máa gbọ́ orúkọ ẹ̀.
Làdó ẹ ṣorí ṣá ṣe sùúrù ṣùgbọ́n ṣe sùúrù ṣe sùúrù ṣùgbọ́n.
Now listen. So ẹjọ́ pé jọ ẹ péjọ pé bírí kó jẹ pé bírí kó jẹ ẹ̀rọ ọjọ́ mi lẹ́yìn àbí.
Òun ló sọ ọ̀pọ̀, òun ló béèrè question, kò ṣe mo béèrè question. Òun ló sọ pé òun mú ẹ, èmi ò gbórúkọ ẹ rí o. Tilẹ̀ tọ́ lọ́ọ̀ mi gbórúkọ ẹ, òun ló mú ẹ dáadáa.
Oh boy, you no know me o. Ọkọ mi báyìí ni now. Nǹkan tí mo ti fojú mi wí kí n tó làdó o mọ́ náà.
Ìfẹ́ ṣù kẹ̀kẹ́ ṣọ́ra mo nílẹ̀, àwọn ọmọ pọ̀, èṣù wà lẹ̀ gidi o. Èṣù wà lẹ̀ o.
Ọmọ àwọn sádùúgbò, ọmọ àwọn akọ́lé ládùúgbò, wọn ní wò pé àwọn kan ló wà ládùúgbò tó dé àdúgbò mú. Jẹ́ ti rí bẹ́yẹn. Jẹ́ ti rí bẹ́yẹn.
Àwọn kan tí mò ń sọ nìyẹn, sáwọn kan ti kọ́lé ìtọ́ta, ẹ̀wọ̀n kan ti kọ́lé ìtọ́, ẹ̀wọ̀n kan ti kọ́lé ìtọ́ta.
Ẹ wo ẹrù wọn lélẹ̀. Ṣé bí mo sọ fún yín? Mo ní ẹ̀bà ẹ̀bà ló jẹ́ kí n mọ̀ pé àwọn èrè ń kọ́lé sí bíbá ẹ̀. Ẹ wo nǹkan tó ṣẹlẹ̀, anyway wọ́n ti fowó jóná o.
Ẹ ti gbà wọ́n ní ṣiṣẹ́ bí yìí o.
Àlàyé àná ẹ jẹ́ kó máa yé wọn mi ìfẹ́ èṣù kìí ṣe bí tọmọ onílẹ̀.
Ẹni tí tó bá yẹ kó wẹ̀ jáde.
Òye èṣù kẹ̀.
Ó tún kú o.
Lọ kó yòókù tó bá rẹ̀ lọ kó jáde.
Má dàrẹ́ láàmú, má dàrẹ́ láàmú. Ìlú náà máa bá wa, má dàrẹ́ láàmú.
Bàbá ẹ kó kó ẹbí ti jáde ká bá ìbàjẹ́ fún ọ. I dey vex o. Ìyẹn ti ṣe dandan.
Ìbá àjọ̀dún 3 náà dé àmàgbó lọ. Nǹkan tí mò ń fẹ́ ni pé kálàyé sọ̀rọ̀ nígbà tó sọ̀rọ̀.
Ìjọba ìwà ẹ kò jẹ́ 200 billion years tó padà wá bí wọ́n bá mi ń dùn.
Àníṣe mi fẹ́ ṣù.
Alágọ̀ jọ àsun bítì wọn.
Wọ́n lè sanwó. Ó ṣe ń sọ̀rọ̀ ni.
Wọ́n ní ṣé kí ni?
Èwo lórí burúkú?
Wọ́n ní sanwó ọmọ lórí ilẹ̀ títí wa àwọn eléyìí.
Èwo lórí burúkú?
Ẹ wo, a máa sìnkú, òkú máa pọ̀. Wọ́n ní ṣé kí ni?
Nǹkan tí mò ń fẹ́ kí làdó sọ gbogbo ló ṣe sọ.
Àwọn náà ní
Ìyá ẹ̀ ìwọ ló kọ́lé lórí ilẹ̀ tó fi tàwọn tó wà ládùúgbò.
Ó máa ń pọ̀. A ní ìfẹ́ èṣù kẹ̀kẹ́ ṣọ́ra ọmọ onílẹ̀. Èṣù wà lẹ̀. Ẹ̀ ó yà ọ́.
Ẹ̀yin kọ́ bá rí ni.
Ìyá ìwọ ló kọ́lé, ìwọ ló kọ́lé. Máa ṣe é léṣe dáadáa, àbúlórí kúkú ni.
Wọ́n ní kò dìde kó ṣì. Máa ṣàjọjọ pátá ẹ̀ lójó bẹ́ẹ̀ ṣe tó.
Padà síbí báyìí. Ó yá padà sẹ́yìn, padà sẹ́yìn.
Aláyé, àwọn ológo bẹ́ẹ̀, àwọn ológo bẹ́ẹ̀, àwọn ológo bẹ́ẹ̀.
Ó yá jù tí Jù tí báyìí.
Àwọn ológo bẹ́ẹ̀. Ọ̀rọ̀ tó ń jáláyà ló ń jáláyà mi. Àní mi ìfẹ́ ṣù.
Aláyé ẹ̀wọ̀ ẹni bínú ni ó máa ń rí bẹ́ẹ̀ gbà mí o, ṣe bá ṣe wà yé àjẹ́ntù gan, à ń ṣọmọ orílẹ̀ tó ras, à ń ṣe àwọn tó máa ń kó kíní kiri bọ̀ wèrè wà nílẹ̀ báyìí fẹ́ sí ni ṣó yẹn. Ṣọlá àwọn táwọn wo yẹn ló bí sọ bóyá àkàndé ní kákọ́ èdè wà hostile sí i. Mo ṣe rí lẹ́tẹ̀ ń wò yìí, àwọn la ta. Àwọn dẹ̀ bẹ̀rẹ̀ iṣẹ́ lórí àmọ̀.
So àdẹ fi kò bẹ́ẹ̀ àwọn fẹ́ gbalẹ̀ wọn láyé ní ká protect tó wà nílẹ̀ yẹn bẹ́ẹ̀ àwa rẹ̀ mẹ́rin rí àkọyé yín lórí ilẹ̀ yẹn wọn máa ń láti treat for cup yín. Ṣé mọ̀ aláti put àwọn clients àgbòkè clients tó gbélé tààtàlẹ̀ fún nǹkan lélẹ̀ kí lẹ̀ ń ṣe ń bí. So bẹ́ẹ̀ wà yẹn sìn tẹ́ bá rẹ̀ lọ́wọ́ wa ó ṣọ̀ fún yín pé èrè àkọ́kọ́ ò lè rìn yín ṣé oyè yín sìn ẹ̀ ẹni bínú ni ṣùgbọ́n àrẹ fẹ́ sí how many acres lẹ fẹ́ so tẹ́ ń fẹ́ wọn gan ni ká sọ̀rọ̀ lórí sìn.
Well, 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 nǹkan tẹ̀mí kọ́ fẹ́ kẹ́ máa ṣe lẹ́ẹ̀kọ̀ọ̀kan ni pé ẹ máa try kẹ́ máa sọ fún àwọn guys kó máa ní sùúrù tó pé ẹ mọ owó ìṣòwò. But nǹkan tí mo fẹ́ ṣe lórí ilẹ̀ tí mo nídìí yẹn.
Aráyé mi fẹ́ mọ́ tẹ́ fẹ́ jẹ́ owó ìzùkẹ̀ ilẹ̀ bàbá mi. Kódà kẹjẹ sójà, anything wey carry you enter my papa floor, my papa land, ah, àmọ́ àgọ́ treat fuck up inú kẹ́ tó lọ reinforce wa o. Ẹ̀ tí mọ́tò bá gbá ọ̀rẹ́ kan ló mú nọ́mbà ṣé yẹn mo ń lọ sìn.
Well, it's okay, it's okay, ẹ má ká fà yẹn mọ́, ẹ má ká fà yẹn, ẹ ká fìyẹn lẹ̀, ẹ ká fìyẹn lẹ̀.
Àwọn táwọn yẹn tún gentle aláwọn eruku kankan tó ń yàgbọ́dẹ̀ gangan. But we will be the gentle type. Ọlọ́run.
Ilẹ̀ tí mo need tí mo lè fi ṣe farming, tí máa ní fish pond bẹ́ẹ̀, mo fẹ́ máa sin àwọn ẹlẹ́dẹ̀, tí máa sin àwọn ẹdìyẹ, at least àwọn òṣìṣẹ́ nǹkan tó máa wà ń bẹ̀, at least gbogbo àwọn nǹkan tó wà profitable.
Fami ó wà. Àtó ẹ̀ka mi rẹ̀ tẹ̀ fẹ́.
Ẹ tí máa rí bóyá bíi 20 acres, okay.
20 wà kẹfẹ́ 40 gan-an sì máa mú débẹ̀ àpèsè ọ̀fíà wà ń wọlé fún yín kò sí ilẹ̀ pọ̀ ń bí gan o.
Tó dẹ̀ wà ní ẹ ẹ ilẹ̀ tó wẹ́ pé ẹ mọ̀ pé kò sí wàhálà lórí ẹ̀, tó dẹ̀ wà ní good spot, a very good ẹ ti get ẹ̀.
Ilẹ̀ ọlọ́ràá Ọlọ́run. Location tó dẹ̀ máa make sense. Ọmọ ọ̀rọ̀ tẹ̀ ń sọ mélòó mélòó la ẹ wo ilẹ̀ yìí ara ta.
Eléyìí.
Bó ṣe wà yìí 7 hectares ni.
Eléyìí dẹ̀ ẹ good site dẹ̀ eléyìí náà o.
Ọlọ́run yẹ ara àtàyẹ tẹ́lẹ̀ ẹ máa rànjú mọ́ ẹ ilẹ̀ ńlẹ̀ ni ẹ má dé bẹ̀ ẹ oyin bọ̀ sówó wà ńlẹ̀.
Ẹ owó èmi tí mo wá fún nǹkan definitely ẹ kẹ́ mọ̀ pé mo ti prepare ara mi kí n tó wá.
Any problem.
But bí ìgbà wo mo ṣe lè ló lè yà sí
Ẹ̀gbọ́n ṣẹlẹ̀ débi lọ́la. Màá bá àwọn family wa sọ̀rọ̀ ń sìn pé òkè ìwọ náà àwọn ọ̀lẹ́ ẹ̀rọ ọ̀lẹ́ fẹ́ fún family àbí kò sí wàhálà èmi lákọ̀wé family wa Ọlọ́run màá kàn wò ó núwèé ni ilẹ̀ tó wà ń bí kìnnì kan àdẹ̀bẹ̀ fún yín nìyẹn.
ọ̀la? Bẹ́ẹ̀ ni. Well, okay, ẹ ní ọ̀la àbí?
Ọlọ́run.
Ẹ má jẹ́ kó jẹ́ ọ̀la yẹn tó pé ọ̀la mo ti ní àwọn program tí mo ti schedule fọ́la. Ẹ jẹ́ kí tó bá di ọ̀túnla èmi á connect yín.
Kò sí wàhálà ara ilẹ̀ wà ńlẹ̀ o. Ṣe rí mi mọ́ bá fẹ́ ṣe ẹ jẹ́ kí n sọ̀rọ̀ fún yín náà.
Ẹ wò, ẹ káàdì mi nìyí. Ẹ lè flash mi. Ẹ lè ẹ lè kọ WhatsApp mi.
Èèyàn yìí mi ò flash Ọlọ́run bàtẹ̀ mi jẹ́ láṣẹ Ṣẹ́gun Ṣẹ́gun ní flasher.
Ẹ mọ̀
Ẹ̀gbọ́n, you see, on a serious note now, actually I want to apologize to you, the boys. We are so sorry. You see, basically that's brought out, you know, but you see those boys standing here, they are all graduates. Yeah. You see, I research ló jẹ́ ká we fine.
okay, okay.
Let's go back to the father's land and just make something out of life. Do you understand?
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, mo fẹ́ bẹ̀ yín lẹ́bẹ̀ẹ́ kan.
We're so sorry about that. Yeah.
Ṣé rí àbúrò mi, ẹ jẹ́ kó bá mi mú wá. Fìlà mi náà ó wà lọ́wọ́ bọ̀bọ́ kan tó ga tó yẹ irun ẹ̀kún yẹn.
You see, don't worry about that.
Ẹ jọ̀ọ́,
I can handle that. Oh, boss, that your sister fine.
ẹ ṣé gan ni.
Oh.
Ẹ máa ọ̀yà máa sọ yín tá a bá kọ́ parí.
You feel my in-law now.
Ẹ máa wọ̀ yìí tá a bá ti parí eléyìí á tún parí yẹn lọ́jọ́ gbọ́.
Hey, daddy. Babe, babe. Ẹ wọ, wọ́n á yọ ń tàn yín o, mi ò ní sínú àwọn tó máa ń tọ̀yàn talẹ̀ o.
Okay.
Ilẹ̀ tí mo bá yín get, abalẹ̀ Ọlọ́run gbọ́.
Oh, interesting.
In fact, ẹ má jẹ́ ń tàn yín.
Good.
Ilẹ̀ tí ó ní di feeling, tí ó ní di kinní kan, ó ti wà ń bẹ̀ corner piece gbogbo ẹ̀ kàn lọ faláwo síbẹ̀ ni lọ́wọ́ kan.
Ẹ lè ṣú ọ̀hún bẹ́ẹ̀ sọ yẹn.
Òjọ́ Ọlọ́run. Bọ́dọ̀ yẹn ṣe ra ẹ̀ sìn yìí. Ọmọ báwọn ilẹ̀ kan wà tó pé tó bá tà fún yín, ẹ̀kọ́ máa ra lẹ̀ yẹn. Akọ́dí pé ogún dé, mọ̀lẹ́bí ò mọ̀ sí, kinní kan mọ̀ sí, kò sí ilẹ̀ tí màá tà fún yín.
Wẹ́
Ẹ̀dẹ̀ máa gbádùn lẹ̀ gan. Plain ground ni kò ní ṣe pé máa ṣe feelings wèrè kan káàkiri mẹ́ Ọlọ́run.
ó yé mi. Bọ́ gbogbo wọn tá à ń sọ yìí bí èlò yìí lọ́jọ́ iwájú. I don't
Bó dẹ̀ ṣe wà yẹn lẹ́yìn ní title. Oní title oríṣiríṣi sí ọ̀fọ̀ wà ń bẹ̀, dídọ̀ wà kí ẹgbẹ́ la máa ṣe fún yín. Tẹ́ ẹ máa wà okay, tẹ́ máa wà alright. Ó jẹ́ pé ẹ̀yin gan-an kó wàhálà kẹ̀.
kò sí wàhálà kankan lórí ẹ̀.
Ṣé yẹn ń sìn? So bí wàá yẹn sìn yẹn kàn fáwọn bí ń bí àbí 250 million.
Ẹ
Màá kàn fáwọn mọ̀lẹ́bí wa sọ̀rọ̀ ṣẹ́ mọ́. Èèyàn lẹ́yìn náà nà.
ó yé mi.
Ẹ má rò gbogbo
50 million. Ẹ but since ẹ ti sọ pé kò sí wàhálà tí ó gbẹdẹ̀ wà in order, ẹ ṣe yẹ ká ṣe gbogbo ẹ̀ kó wà ní round figure kó jẹ́ 200 million.
ọ̀rẹ́ mi lọ yẹn kéré ẹ̀gbọ́n. Ó dàbí wàá yẹn sìn lẹ́yìn sìn yẹn. Mọ̀lẹ́bí àgbà ń bẹ̀, baálé àgbà ń bẹ̀, gbogbo àwọn ọmọ onílẹ̀ máa gbà ń bẹ̀, gbogbo àwọn ọmọ ìlú gan tún jẹ́ ń bẹ̀.
Ó yé mi.
Junction to junction wa fún wọn ní nǹkan. Ó yẹ kí n mọ bóyá lọ, no be say bóyá kínní.
Ó yé mi, ó yé mi, jẹ́ ká
Hot cake ilẹ̀ tó fẹ́ tà fún yín.
ẹ má worry.
Corner place ó ti bẹ̀rẹ̀, ó lọ bẹ́ẹ̀ ní Falao.
It's okay. Ẹ kà ṣe ní 200 million.
Ẹ̀gbọ́n ẹ pọ̀, ẹmọ yẹn káàsó wà mẹ́rin ni. No be say ẹ máa ra lẹ̀ tán sìn. Wọn ní kí ẹ wá mówó foundation wá, ẹ mówó kínní kan wà yẹn ò sí níbi ilẹ̀ tó má tà fún yín náà.
Gbogbo wọn tẹ sọ yé mi. Ẹ jẹ́ ká filẹ̀ bá ṣe sọ yẹn kí a má kọ̀ máa ṣó ẹ understand me na. Ṣùgbọ́n tó bá Ẹ gbà á, mo lè ṣe payment yẹn.
200 ṣe fẹ́ ṣe cash ni? Tó bá kó cash wá sí, ẹ máa fún ẹ gbàlẹ̀ náà ní sọfíà máa sáré wá sí wọ́n wọlé fún yín lọ nìyẹn. Ẹ máa rẹ̀ gbọ́ ìṣá.
Kò sí problem.
Sọfíà máa dé sàn wá wọlé fún yẹn dorílẹ̀ nìyẹn. Àgbà mélòó kẹfẹ́ tó máa kọ́ eré lóko.
Ẹ ń kú ṣe rí nǹkan tẹ sọ yẹn, kò possible kí ẹ máa kó cash káàkiri nílùú tá a wà yìí. Ṣùgbọ́n ẹ forward account yín sí mi láàárín ọ̀la sí ọ̀túnla, ẹ máa gbọ́ gbàgán lórí fóònù yín.
Sọ wàhálà máa send ẹ̀ sí yín.
Okay.
Ṣùgbọ́n ẹ̀yẹ̀ mọ̀ pé ìlọ̀rọ̀ lẹ̀ ilé, first come first serve ni, àwọn akíntalẹ̀ kan fẹ́ràn méjì.
No.
Kò sí wàhálà, ẹ máa rí lẹ̀.
Ẹ̀gbọ́n, ẹ jọ̀ọ́, ẹ má bínú. Ṣé a lè rí ilẹ̀ yẹn? Is it possible for us to see it?
Ah, ẹ fẹ́ rí lẹ̀?
Sure.
Ẹ̀yẹ́ ní kò sanwó sísìn tẹ́ bá rí lẹ̀ ọ̀la.
Ẹ jẹ́ àdébẹ̀ gbà ẹ̀yàn ṣe big deal.
Ká tó lọ bẹ́ẹ̀ sìn.
Ẹ kakọ̀ gẹ́gẹ́ bóyá sọ yẹn, ọ̀rẹ́ tó sọ yẹn make sense.
Ẹ̀gbọ́n ìfẹ́ yẹn ń ṣe gan-an mi ṣọ́ọ̀bù ẹ fẹ́ ra lẹ̀ o.
Àbí báwo ni?
Wọ́n á lọ ṣe bí àwọn òlù tó wọ́n á ra lẹ̀ ilẹ̀ half a plot lọ́wọ́ wa tó ń ṣòṣì.
Èmi ò ṣàwọn òlù.
Half a plot ló rà, ó tún ṣe fẹ́ transfer.
Èmi ò ṣolúmìdé, ẹ tó bá lówó kọ kò ní fẹ́ kí oko òun bàjẹ́.
Òun kan tiẹ̀ náà tiẹ̀ ó bá yà ń bẹ̀ náà, ó bá yà.
Ah, ikú, ah, ẹ̀gbọ́n mi.
Kí ló tún ṣe? Mo kàn débi ó dẹ̀ bẹ̀rẹ̀ sí sunkún, mi ò understand kí ló ṣẹlẹ̀.
Ẹ̀gbọ́n mi ti ṣaláìsí.
Ìjọ wo?
Jẹta.
Kí ló pa wọ́n?
Understand.
Ayé o. Ha! Ẹ pẹ̀lẹ́. Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́.
Ṣe.
Abájọ mo ṣáà ń sọ náà, mi ò rí kọ́ wọn, wọn ò get back sí mi. Ọmọ wọn jẹ́ kí wọ́n máa lọ ṣọ́ọ̀tì báyìí o. Mo rẹ̀ ti fọwọ́ yẹn pé ẹ̀gbọ́n ń bọ̀ ara lẹ̀, ó ń bọ̀ ara lẹ̀, wọn ò dẹ̀ dáhùn tó fi kú.
Ẹ̀gbọ́n, ẹ jọ̀ọ́, nǹkan tó gbé mi wá, ilẹ̀ tí ẹ̀yin àti wọn business tó jọ ṣe, ìwé ilẹ̀ yẹn ni mo wá gbà.
Kò yé mi.
Ilẹ̀ tí wọ́n rà lọ́wọ́ yín, 200
Wọ́n ò ralẹ̀, wọ́n fẹ́nu ralẹ̀ ni wọ́n làwọn máa send owó, wọn send owó.
Ẹ̀gbọ́n, má ṣe báyìí, wọ́n ralẹ̀ lọ́wọ́ yìí.
Wọ́n làwọn máa san wọn ọ̀sán. Kí ló má jẹ́ kí wọ́n máa tọ̀ pàdánù báyìí o.
Ẹ̀gbọ́n, ẹ má ṣe báyìí. Ẹ má ṣe báyìí. Wọ́n send 200 million sí yín.
Àbólóyè burúkú nìyá yín ni.
Ẹ̀yin lè pè wá.
Ẹ̀gbọ́n ẹ̀ tó orí yẹn 200 million lọ́wọ́ ni wọ́n ń pàbẹ́ àbólóṣì nìyẹn ni. Ṣé o fẹ́ ṣòfò?
Ẹ̀gbọ́n, má ṣe báyìí.
Mo ní mi ò gbọ́ látọ̀dọ̀ wọn, wọ́n làwọn máa ṣe nǹkan sí mi, wọn ò dẹ̀ ṣe.
Ẹ̀gbọ́n, ó ṣe, ó ṣe.
Àbáwọlé aláyé ṣe kí ni?
Ọmọ ikọ̀ yìí ni.
Ó rántí ẹ̀, ó rántí ẹ̀.
Aláyé ilẹ̀kùn lọ́jọ́ ẹ̀mí pé
Láti tí wọ́n pè ní láàdó.
Ọ̀bọ̀ o sọ fún wa kó láìkí ọmọ yìí náà, aláyé, kí ló ṣẹlẹ̀?
Ọlọ́run.
Usual usual náà ní jàre kò yé.
Omi kò ti gbé
Mo rẹ̀ sọ fún jọ́dá sọ yẹn pé ọmọ
Balẹ̀ ọmọ yìí ti gbé nǹkan jẹ.
Ó ti gbé nǹkan mi, ó gbé nǹkan mi.
àjọ ń gbádùn ara wa, àjọ ń gbádùn ara wa ní.
Àjọ ṣe Ṣe orí fine boy. Bọ̀ omi rèé lójú ẹ̀, kílé tó ń ké, kílé tó ń ké?
Kí ló ṣẹlẹ̀? Kí ló happen?
Ẹ bá mi bẹ̀, bá mi.
Kí ló dé? Kí ló ṣẹlẹ̀?
Mo sọ fún ẹ, mo sọ fún ẹ sórí bóyá wà ẹ́ sìn mi máa ń fún ọ ní nǹkan fún ní nǹkan máa wò bẹ̀ ni mo ní fún ẹ nìyẹn kò yẹ
Ó yá.
Ọmọ mi.
lọ lò ó tẹ̀sán pé wà.
Omi ìwọ ti gbé
Ṣé pé aṣọ ló fi kọ́ fẹ́ báyìí?
láàánú, ó ti gbé nǹkan jẹ wéyé wá yẹn, ó fọ́ o.
Ó jìgì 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 jìgì.
Orí ìyá mi o.
Rárá sà, rárá sà.
Orí
Ẹ kí ló ṣẹlẹ̀?
Ẹ bá
Ẹ kí wá ní?
kí wàá ní ká
mi bẹ̀ wọ́n.
Pé kí ni?
pé kó gboyún àbí?
Rárá o.
Kí wàá ní kí ni ká bẹ̀ fún?
Ṣé kó gbóyún?
Ilé tí ẹ̀gbọ́n mi rà lọ́wọ́ wọn.
Ẹ̀gbọ́n ẹ̀ òṣàbúrò burúkú ìyá ẹ̀,
Wà bọ̀ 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 ọmọ ẹ wá.
Ẹ̀gbọ́n wo?
àbúrò sì làwọn ẹ̀gbọ́n ẹ̀.
Ẹ̀gbọ́n wo, ilẹ̀ wo?
Ó yá, wá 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 wá
Báwo lọ̀rọ̀ oyún ṣe di ilẹ̀ àtẹ̀gbọ́n
Wá fọ́ etí
wá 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 wá
mi wà?
ẹ̀.
wá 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 wá
Aláyé wà.
Kí ló?
wá wá má ṣe wá wá. Ọ̀rẹ́ ọjọ́ mìíràn máa ń kọ́gbọ́n kọ́gbọ́n ni kò yẹ.
Ọlọ́run.
Ó yẹ.
Ọjọ́ yẹn mo sọ fún ẹ pé nígbà tó bá ẹ ti ready, á lọ ready, á ti ready, á lọ ready.
Ẹ ẹ ẹ
Mo ní kó jẹ́ ká lo rọ́bà o.
Ọmọ wa ní pé flex to flex ló ń fẹ́.
ó ní flesh to flesh ni yéé, ó pọ̀ ó pọ̀.
Àná náà wò wá sweet tèpo tèpo. Ó ní kó bojẹ, èmi náà bó gẹ̀dẹ̀ fún straight.
Ọlọ́run.
Làdó wọ́n pa mí nà.
Bọ̀ orí tó tọ́ láàárín mi àti ọmọ rẹ̀ èmi rẹ̀ ṣe o.
Ọmọ yẹn ó yá.
Àti chẹ́ẹ̀kẹ̀ màmá ẹ̀ ló fi jọ dọ́kítà wo bí wo bí wo bí wọ́n tí mo fún ẹ, mo fún ẹ tọkàntọkàn ni.
Tó bá tẹ̀ sí bó ṣe ń tomi lójú yẹn, bó ṣe ń tomi lójú yẹn.
Take away.
Lọ máa lò ó kú àtìlẹ́ ẹ ire o.
Ọlọ́run Ọlọ́run Ọlọ́run, go with it, go with it, go with it.
Ó yẹ.
Wá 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 sún ọdún.
Ó yá, ó yá.
See next time ẹ irú àwọn nǹkan tó ṣe yẹn á máa ṣe bẹ́ẹ̀ mọ́.
You're beautiful but o gbọ̀n. Oya.
Ó lè máa mọ̀ ká mọ́ra.
Ọ̀rá ya ẹ̀.
Ó máa mọ̀ ká mọ́ra
Wà, kí ló ṣẹlẹ̀? Mo èmi èyí kọ́kọ́ ta sí mi létí, ó ní pé ẹ̀gbọ́n mi ilẹ̀ kan.
Lọ́wọ́ burúkú máa lẹ̀ gbọ́ ẹ. Torí pé mo lẹ̀ ti ṣe kí ní ẹ̀ bá burú ẹ̀ sí kí n lẹ̀ fún yẹn lọ́fẹ̀ẹ́.
Yàrá yìí asáré fún yàrá yẹn ni wọ́n ó fẹ́ gbalẹ̀ ọ̀fẹ́
Àbúrò burúkú ni wọ́n fi kò ní dábàá fi
ayé ẹgbẹ́ máa bàjẹ́ ni.
Lórí ilẹ̀ tiwa, ilẹ̀
Ayé ẹgbẹ́ máa bàjẹ́ ni.
Olóògùn Ìgbà yẹn ní góòdì o, kò fáná sí o, àwọn ṣe
Yàrá ìyá ẹ̀.
Èmi ò pé búpẹ́ bóyá mo máa jèrè iṣẹ́ ọwọ́ mi, mo máa jìyà nǹkan tí mo ṣe.
So ó pè mí kí n dáwọ́ mi ná, kí n dáyà mi jẹ, tó kí n wá ṣí ẹ̀ pẹ̀lú àwọn èèyàn kan tó pé tó bá ń jìyà wọn ò ní símẹ̀ lọ. Guy!
Lado, Lado, ṣe sùúrù, ṣe sùúrù, ṣe sùúrù. Ju ju ju. Káwọn sọ pé nǹkan báyìí máa sọ ní ìjẹ́ kó sọ̀rọ̀. Kọ́ sọ pé ọmọ orí ní ìjẹ́ kó sọ̀rọ̀. Kí ló dé? Kí ṣe gbọ́n tí wọ́n bá ń gbọ́ wọn máa sọ. Èèyàn kì í tójú oníkà mẹ́sàn-án kà. No! Ó wrong! Ó wrong! Ẹ àwọn ni ẹ Lado, ẹ ṣe sùúrù ṣùgbọ́n ṣe sùúrù sórí ilé ẹ̀ta wà. Ìgbà míì Ọlọ́run máa ṣe àyè fún ọ̀rọ̀ láti tún nǹkan ṣe. Àyè máa wà náà fún ọ̀rọ̀ láti tún nǹkan ṣe náà tí ó ti yẹ. Mo believe pé ọ̀rọ̀ tí ọ̀rẹ́ mi yanjú tó ra sọ láti tún nǹkan ṣe ni, kò ṣe láti bàjẹ́. Ṣọ́rọ̀ mi yé. Sórí ilé ayé tá wà yìí, tá bá ní ká máa sọ nǹkan tó gbogbo wa ti rí, ẹnu lè ròyìn. Bí wọ́n ṣe rí yẹn, àwa náà rí oríṣiríṣi. Èmi tí mo jókòó tí ẹ, tí mo bá sọ nǹkan tójú mi ti rí, kó dé pé ọlá dé, owó dé, mi ò ní ṣàánú. Òun ló bí ọ̀rọ̀ àwọn bàbá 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 wa tọ́ni tí ọdẹ bá rò ṣẹ́rò ìyà tó bá pa ẹran kò ní fẹ́ nìkankan jẹ. Àmọ́ kò yẹ kó rí bẹ́ẹ̀, a lè máa ṣe bẹ́ẹ̀ torí pé kí ni ọlá tó kọ̀gùn sọ́dọ̀ ẹ̀, Olódùmarè taari ẹ̀ sí ẹni nítorí àwọn tí ò ní kò lè máa yọ fún wọn bẹ́ẹ̀. Ọ̀rọ̀ mi ti yẹ kí ìbùkún Ọlọ́run kó lè máa tún gun owó kí wọn ti yẹ báyìí.
Bó ti kẹ́rì láti ibi tí mo ti fi hàn yín, ẹ mọ̀ bọ̀ lọ. Tábà mú láti bẹ̀rù ọwọ́ ni ṣé ti rí ọwọ́ ni lọ débi igun tẹ́ ń wò lọ́hùn tó ti yé yín tó fi lọ bí igun ó ṣẹ̀ wá lọ gbogbo ọwọ́ ẹ̀yìn báyìí, òun ni mo ti fi hàn yín o.
Àlàyé bẹ́ẹ̀ mi ṣe ń wo ilẹ̀ yìí, ilẹ̀ yóò lè ju two plot lọ.
Ẹ two plot ní kíni níbi tí mo fi hàn yín dọ́hùn sẹ́rí lẹ́tẹ̀ ń wò yìí, four plot ni.
Ẹ tó gbogbo corner piece section kọ́ ìkọlẹ̀ ní ṣá.
Sẹ́yìn lẹ bá wa yọ corner piece nígbà tí wọ́n yọ sí ni four plot ní ibi corner piece yẹn àwa la ní.
Àlàyé mo ṣe máa sọ fẹ́ wá sí ìbàyí o. Tó bá fi lè confirm ẹ̀ lásán pé kò ṣe four plot, ẹ máa jìyà gidi gan ni o. Máa bójú yín jẹ́ gidi gan ni, ẹ mọ̀ mí o.
Ẹ máa gbọ́, mélòó la sọ tá a fi parọ́? Mo sọ pé four plot, ṣé èèyàn máa ní ẹ ní gílókò kó má mèso ẹ ní four plot ni.
Ẹ mọ kásán máa ṣẹlẹ̀ ilé lè fẹ́ ta.
Ẹ̀yin sẹ̀ sọ̀rọ̀ ni sẹ́rí gbogbo ẹ̀ kíní corner piece tá a sì gan ẹ lè wu ẹ fún mi 100 million.
Ṣe fẹ́ tọ̀ ẹ fẹ́ tọ̀ pẹ̀lú ẹ̀ ni.
Kí ló dé sẹ́yìn fẹ́ gbọ́rùn ni? Sẹ́yìn ríbi tán ti ra ilé lọ́rùn rí bẹ́ẹ̀ yóò bá lọ́rùn gan yóò gbalẹ̀ lọ ni. Ìṣẹ́jú mélòó, ẹsẹ̀ 6 ni wọ́n wọ̀n fún yín. Ẹsẹ̀ 6 péré ni yín kàn fòkò ju ni wọ́n lè kọ́ yín fún yín.
Àìlọ́ jókòó, ẹ mọ ká tó máa ṣẹlẹ̀. Máa fún yín lọ́wọ́ mẹ́ta.
Tírì láti 100 million.
Ẹ mọ àwọn gan tó ṣe wà, ọmọ onílẹ̀ ni wa, 60 by 120. Àwọn gan tá a bá rà lọ́wọ́ yín, a tún máa tún ta fáwọn ẹbí mi.
Iye tẹ́ sọ ti ká.
Àlàyé kí ló ń ṣe ọkọ̀ tó ṣe ẹ̀mí àmà náà? Báwo ni máa fún wọn 3 million, ó ti pọ̀ jù náà. Tí mo ní máa fún yín ní 1.5 million ká kó lórí ilẹ̀ yìí náà.
Ẹ dákun, ẹ má bínú aláàjì, ṣé ẹ lọ Mẹ́ka lóòótọ́ ni àbábá yín rè yín bọ̀?
Mo lọ fúnra mi.
Àwọn yẹn kan sọ̀kò pa yín lọ́hùn ni.
Wọ́n máa sọ̀kò pa yín bẹ́ẹ̀ ni wọ́n yẹn.
Ó tọ́ ni, ó yẹ kan sọ̀kò pa yín láti ẹ wá dúró bí tẹ́ ti gbé owó wá 1.5 million fún four plot, fún four plot. Ẹ ṣèyàn.
Ẹ wà láyé, iṣẹ́ tá à ń ṣe yóò ti pẹ́ tá à ń ṣiṣẹ́ yìí lóbi today o. Ajagunbalẹ̀ la wá o. Ẹ má máa lọ fojú jẹjẹ sí wò wá, kí ló ṣe náà ṣe báyìí náà wá ń pè é líbíà ilé 100 million 100 million báwo.
Ẹ lẹ́yìn wá náà ní 1.5 four plot. Ẹ wọ ẹ jọ nkú.
Ẹni sùúrù, ẹ̀mọ̀ kan tó máa ṣẹlẹ̀. Ẹ̀wọ̀n pínlẹ̀ náà tà ṣe fẹ́ rà, àwa náà tún tà ní. Àwọn máa gbòdè kẹrẹ náà, tá a bá tún dé, wọ́n á tún gbà lọ́wọ́ inú owó yẹn, a máa yọ 100K.
Àti àwọn ọmọ àdúgbò, àwọn ọmọ ìlú.
Láyé láyé, ẹ̀yin tẹ́ ẹ ra lẹ̀, ẹ máa gbọ́, ẹ̀yin tẹ́ ẹ ra lẹ̀ ní kẹ́ ẹ fún àwọn ọmọ àdúgbò lówó tó ti yé yín, èyí ò kan èmi.
Owó yín di 2.9.
Ẹ ṣe ní 10 million.
Ṣé ẹ gba 3 million àbí ká máa lọ?
Ah, kò sí wàhálà.
Ẹ and again,
Ẹ kò sí wàhálà. Sẹ́ẹ̀rì, ẹ má fi ojú ẹ kíní wo èmi bí mo ṣe wà yìí. Ẹ àti pé ẹ jẹ́ kí n sọ fún yín o, ẹ bó la ṣe sanwó ká máa lọlé, kí n kówé fún yín, kẹ́ ẹ sì fún mi lówó.
check la máa kọ fún yín.
Ah, irọ́, èmi ò gba sẹ́ẹ̀kì o. Tẹ́ fún mi ní sẹ́ẹ̀kì tí wọ́n ní sẹ́ẹ̀kì báǹsì.
Àlàyé, ẹ jẹ́ ká fún yín ṣẹ́ẹ̀kì. Tá bá lọ fún yín ní cash, táwọn ọmọ wo bá gba yín mú ní gbòòrò, wọ́n máa nà tí yín bàjẹ́ ni o.
Lẹ́mi, ẹ mọ̀ bóyá Àmọ̀tẹ́kùn ni mí ni. Ah, mú owó lọ tábà ti bí yín re, ẹ̀yẹn 400 million sọ mi wò, ẹ máa lọ lé yín, ẹ kàn fi sọ mi.
Bá máa yẹ fọ́nrẹ́ mi ọ̀ṣọ́ yín rọ̀ wọlé. Ẹ máa lọ, ẹ máa lọ jàre.
Ẹ̀yẹn tẹ̀ fi sọ mi wò, Libya lẹ́ẹ̀tì bá mi, ayé yín ta dànù ni.
Sẹ́yìn tẹ́ kọlà.
Ah,
Tẹ bá ṣe dáadáa fún ọlọ́tẹ̀ yà máa kó àgbà mi ò rà o.
ẹ.
Mo fẹ́ rí yín ní manager.
Fún kí ni ẹ?
Mo notice pé èmi nìkan ni female worker ní company yìí. Tuesday and Friday mi kí wọ́n wá bí iṣẹ́. Wọ́n fẹ́ bèrè kí ló wá lè wá ṣẹlẹ̀.
Mo tẹ̀rù pé ọ̀rọ̀ tó wá important ló fẹ́ sọ fún mi tẹ́lẹ̀. Sórí bí ìyàwó ọ̀gá ṣe wà yẹn, ó burú bí ọ̀pára, kódà ó gbóná bí ajere. Sórí gbogbo àwọn female staff tó wà ní company pátápátá, ìyàwó ọ̀gá ló sack wọn.
Ah, kí ló ṣe fún?
Ìyàwó ọ̀gá rò wípé bóyá ọ̀gá máa ń bá wọn sùn, wípé ẹ gba àwọn female staff yẹn pé wọ́n máa ń seduce ọ̀gá.
Ah,
Ìkan tó fà á nìyẹn.
hey.
Kí nìkan tó dẹ̀ fà tí kì bá ń ṣe o? Owú jíjẹ gangan òun ló pa ìyàwó ọ̀gá lọ. Tó bá rántí Tuesday and Friday tí mo sọ fún ẹ pé kó má máa wá bí iṣẹ́, time tí ìyàwó ọ̀gá máa ń wá nìyẹn. Tí ìyàwó ọ̀gá bá rí ẹ, ọjọ́ yẹn níṣẹ́ tán bí báyìí.
Ah, manager, ẹ ṣé gan ni, ẹ ṣé, mo dúpẹ́ tí yóò ní bàjẹ́. Ah, tí ròyìn báyìí wá ló jẹ́ CEO ńkọ́?
Everyday ló wọ́n máa renew workers.
Ah, hey, mo máa dúpẹ́ o. Ah, manager, ẹ ṣé gan ni, God bless you, ẹ ṣé, mo dúpẹ́.
Kò sí wàhálà, kò sí wàhálà.
Ah, sir?
Ẹ ǹ Tọ́lání, padà sẹ́nu iṣẹ́ ẹ ṣe tó gbọ́.
Okay sir. Okay sir.
All right.
Ẹ ṣé gan ni, manager. Ẹ ṣé gan tí yóò ní bàjẹ́.
Bíọ́dún, kí ni gangan tó gbọ́n pa registration wa gan, resumption wa, kí ló gbọ́n pa ẹ̀?
Wò ó, kò yé èmi gan.
Ọ̀pọ̀ pọ̀
Pọ̀ pọ̀ pọ̀ ṣẹ́rí àwọn nǹkan tí mo sọ fún yín pọ́pọ̀ kò rè jèrè ẹgbẹgbẹ̀rún ẹ̀ máa lọ ṣáà.
Ẹ wà ṣé àlàyé yẹn sì tó ti pè é?
Àwọn ọmọ ìyá mi olófò máa ní. Ó kàn lọ ń flash mi ni, ó sì ń jajẹ ni. Tó bá nídìí ilẹ̀ gangan gangan, ó máa pè mí, máa fa balẹ̀ receive call ẹ̀.
Ẹ máa gbọ́, èmi ti conclude pẹ̀lú òun, ẹ fi wéra rẹ̀ lẹ̀, tó bá ya ó máa pè, but èmi ò ní dá lẹ́yìn o. Bọ̀bọ̀ tó fẹ́ gbówó yẹn wá, ó ti pè, ó sọ pé lágbára Ọlọ́run by tomorrow ó máa drop 1.5, so to understand, so ìyẹn gan lásán a máa fi yẹn.
Ìyẹn túmọ̀ sí ká máa wà nífẹ̀ẹ́ ńlá.
Ó yà á rí fẹ́ṣù kékeré sọ̀rọ̀ ọmọ onílẹ̀.
Ó ṣọwọ́ ìyá mi, kábí àbí.
Ó pọ̀.
A máa jẹun lẹ̀ ìpẹ́ gan ni.
Lágbára Ọlọ́run, yẹn ní
Ilẹ̀ ò lè tán, abúlé ṣòwò làwà.
Ẹ wà làdóore ṣọ́ṣìnà ni.
Ọ̀gbẹ́ni padà jọ, ibo ló fẹ́ jókòó síbo nìyẹn wà.
Wá, kí ló ṣe? Má máa sọ̀rọ̀ nígbà yìí o.
Wà.
Ṣòwò nǹkan mímọ̀ gbó ni.
Filẹ̀ wà aláì.
Ala ẹ má máa kọ́ṣẹ́ ẹni kò ní kí lọ.
Ó ti tó, ó ti tó, ẹni sùúrù.
Aláyé, ẹ̀yẹ máa fún lọ́rọ̀ sọ.
Ẹni sùúrù, ẹni sùúrù, ẹni sùúrù.
Bọ́bọ̀.
Alukoro
Ní sùúrù aláyé, kò ní sùúrù aláyé tí ń pàṣẹ.
Lado, kò fọ́ọ̀mù kan ojojú ayé, kò fọ́ọ̀mù kan. Tó bá rẹ̀ ní bẹ́ẹ̀ sọ̀rọ̀, mi lè bẹ́ẹ̀ sọ̀rọ̀. Gbogbo àjọ wà nù system yìí náà. Àjọ ń ṣe dirty job yìí nìyà. Ọwọ́ ò lè wá wà lókè kápá ara ẹ kó ga jù kan lọ. Kó a máa tẹjọ́ ọ̀ boys mọ́lẹ̀ kó wá pa náà. À ó fuck up gan o.
Aláyé bẹ́ẹ̀ mi tẹ̀sẹ̀ wò, inú ẹ̀ ń bí mi gan o. Mo lè làgọ́ mọ́ lórí o.
Gbàgbé yẹn, má jẹ́ kí yẹn wáyé, má jẹ́ kí yẹn Má jẹ́ kí yẹn wáyé, má jẹ́ kí yẹn wáyé, má jẹ́ kí yẹn wáyé.
Àdé para o.
Àgbàgbé bóyá ìṣẹ̀lẹ̀ náà, má jẹ́ kí ṣúlò wà náà.
Ẹ wọ ẹ̀jẹ̀ mi, ẹ ṣe rí ṣẹ̀rọ̀ mi ẹ̀ yẹn kan fi wé ọ̀rọ̀ ọmọ ìnàkúnà ní Bíbélì. Òun gan lọ ṣòṣì lọ ṣòṣì bọ̀ kó tó wọ́n gbóṣì ló ń ṣe. Ẹ gbà pé mo kàn ṣòṣì lọ náà ni, mo dẹ̀ ti ṣòṣì dé náà nìyẹn.
I swear, wetin you do, e pain everybody. But kò síbi tá a fẹ́ tì ẹ́ sí, a máa free ẹ̀ náà.
Ẹ̀kọ́ tí òye yín ni pé ṣe ọjọ́ yẹn pàrọ̀ kan wà ní tí mo lè bá.
Kí discuss?
Ọmọ ẹlẹgbẹ́ mi ó ní nǹkan tá à ń po pọ̀ bọ̀ bóyá yín ẹ̀kọ́ jẹ́bẹ̀ ẹ̀kọ́ fẹ́ jáṣẹ́ ẹ̀ ni mo kàn fi gbé kó lọ bẹ́ẹ̀ náà ṣé yín. Ó yẹ kẹ́ gbalùkẹ́ gbalùgbẹ́ máa jókòó mo wá bá yín padà ní Ọlọ́run.
Ẹ tó bá ṣe bẹ́ẹ̀ kátẹ̀mí ó tẹ́jú wọn mọ́lẹ̀ ṣó ò laago wọn lọ́wọ́ kúkú.
Ó ṣáà máa ń pè mí dáadáa. Ó dáńgbà yẹn pé everybody tẹ̀ kọ́ wà bí asán náà 50 b everybody.
Kí ló sọ náà?
50K everybody.
Wàásù wàásù wàásù.
Wàá gba yìí ládùú, that's my G.
You dey chop my eye, you dey chop wàásù wàásù báwo.
Kí ló ṣe? Kí ló ṣe?
Ẹ mọ̀ kọ́ta máa pè é sí ọmọ onínàkúnà.
Ó ti dé náà nìyẹn. Ọlọ́pàá ní bùjẹ́ bùjẹ́ ni.
Okay.
Bámọ̀ bámọ̀ bámọ̀.
Wo wa sórí nǹkan tó yẹ kémi kọ́ òpin kíkọ̀ bẹ́ẹ̀ ṣe mí tìdá kọ́ńkọ́ yìí, ó ní kí jẹ́ kó máa yí ẹ̀ nǹkan tí ó bá ti yé yín kí jẹ́ kó yé yín. Sórí gbogbo etí ẹ̀gbọ́n ẹ̀ ló ń bèbè dánwò yẹn, ó máa tẹ̀sí gan ni o, ó kéré ó bì ló bí tí sí nǹkan tó ń dánwò o. Jẹ́ kó yé o, tíṣọ́ gbé bá ń parabà tó ń fàrókò ya bíi ti kí ńlá tèmi kọ́ o, ó wé ó bì ló nígboro o, kò sórí ẹ̀ mẹ́ rárá o.
Tó ń sọ ẹni sùúrù, ẹni sùúrù, kí ló ṣẹlẹ̀ gangan? Kí ni sister mi ṣe fún yín?
Ò ṣe ẹ̀ tó bá bí ọ̀rọ̀ ló fẹ́ díẹ̀ gbọ́ kí ẹgbẹ́ máa lọ ṣàyà bí orí ṣẹ́yìn bí ọrùn kó máa ní pé pẹ́pẹ́sẹ́ o, ìyàwó ti tèmi ó fẹ́ fọ́kọ òun, ta lọ́kọ ẹ̀ tíyàwó tèmi máa fẹ́ fọ́kọ ẹ̀? Àṣé ìwọ náà rí i pé kò jọra wọn náà? Ṣé ìyàwó mi ò ríran ni? Ṣé kò ṣàyìn ojú ẹ̀ ní ṣọ́kọ tiẹ̀ ló máa fẹ́ fẹ́ ni? Wọ́n ò kìlọ̀ fún o, kìlọ̀ fẹ́ gbọ́n ibi jẹ́ sọ yẹn o. Ó jìnnà síra wọn gan o. Ìyàwó tèmi lẹ́yìn tó yẹ pé bó ṣe wà yẹn, ìrànlọ́wọ́ ló bá lọ sọ́dọ̀ ẹ̀gbọ́n ti tèmi, ó wá ló fẹ́ fọkọ òun, ó wá bẹ̀rẹ̀ sí ní yẹ̀yẹ́, ó yẹ̀yẹ́ ní láàrin gbogbo èèyàn. Kó má bẹ́ẹ̀ mi dán gbogbo yẹn wò ó, tó bá jẹ́ kí inú bí mi tán, tí inú bá bí mi tán pátápátá pé mo ti wá bínú tán bí mo ṣe wà yìí, tí bá gba ẹ̀gbọ́n ẹ̀ lọ́wọ́ lásán, ó kó fáírọ́ọ̀sì nìyẹn. Mi ìṣeré, ó lọ nìyẹn, awó lọ nìyẹn.
Virus. Uncle Tosco, ẹni sùúrù, ẹ má ti bínú débẹ̀ yẹn, jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹni sùúrù. Nǹkan tó ṣẹlẹ̀ ní pé tí bá rí sister mi, màá bá wọn sọ̀rọ̀, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Wọn kò tí bá bá wọn sọ máa gbọ́, ẹ má bínú, ẹ má bínú sister mi, ẹ má bínú sàn torí Ọlọ́run, ẹ má bínú, ẹ má bínú.
Kì í má bínú. Mo ti gbọ́, ṣáà kìlọ̀ fún wèrè wo ló ń pè kìlọ̀ fún mi ṣe sọ fún ẹ yẹn.
Ẹ má bínú.
Ẹ lo mo rò pé ó ya wèrè tó bá ti bí yàrá ya èrè má kówó yẹn lẹ́ẹ̀dẹ̀ bí ṣe bí kẹ́ kówó lẹ̀ ẹ̀rí nǹkan tó máa ṣe fún yín. Gbogbo ẹ̀dẹ́ lánàá wọ́n sọ fún mi pé wọn ló olówó olówó náà nìyẹn. Ó lè pé àwọn kan ti fún ẹ lífà, wọ́n sọ fún ẹ pé kò sí nǹkan tí mo fẹ́ ṣe. Ẹ jẹ́ mú ẹ náà, ṣèbí máa mú ẹ lẹ́nu, wàá rí pé wàá lówó, wàá mú ẹ.
Ọ̀rẹ́, mo bá ẹ dúpẹ́, mo bá ẹ yọ̀ gan.
Kí lè tó sọ bẹ́ẹ̀, ọ̀rẹ́ mi?
Lórí ọ̀rọ̀ company yìí náà ni. Ìgbà tó kọ́kọ́ sọ, mo rò bí òun ṣeré ni. Àmọ́ ìgbà tí mánéjà wá fúnra ra ìròyìn ìtú tí ìyàwó ọ̀gá yín fi yín pa. Mi mọ̀ pé wàhálà pọ̀ gan ní company yẹn. Ó serious gan o.
Ìwọ ló jọ lójú, ọ̀rẹ́ mi. Ẹ ṣe mọ̀ pé wọ́n ṣe èdè bẹ́ẹ̀ ni. Ìwọ ló jọ lójú. Well, bí ọ̀rẹ́, èmi dúpẹ́ tèmi. Táwọn bá ṣe bọ́n ṣe ṣe, èmi ò lè ronú kí n wà bí mo ṣe wà lénìí.
Àbí?
So ọpẹ́ ni fọ́lọ́run, àwọn ti ká ẹni tiwọn, Ọlọ́run bá tèmi dẹ̀ ti tẹ́ rọ́ọ̀gì. Sórí ìyàwó ọ̀gá wa yẹn, àṣìfẹ́ obìnrin ni, àṣìyàn nínú àwọn obìnrin ni, àjẹ́ ni.
Hey!
Torí àjẹ́ ló máa ń hùwà bóbìnrin ṣe ń hùwà.
Ah! Ah! Serious gan o.
Ó tí ì rí nǹkan kan, ọ̀rẹ́ mi.
Ẹ kúlé mà.
Báwo ni ọkọ?
Dáadáa ni mà.
Báwo ni ibi tó lọ fún mi?
Ẹ wò, ibi tí mo lọ ò dáa, òun ò dáa rárá rárá. Mo dúró dúró, ẹsẹ̀ mi fẹ́ jẹ mọ́lẹ̀. Ìgbà tán tún wá dé, wọ́n sọ fún mi pé àwọn orí kan táwọn lọ gbà, àwọn ò rí gbà. So wọ́n ṣáà láwọn máa wá rí yín, bóyá kẹ́ pè wọ́n fúnra yín.
Owó ni mo wọlé tiẹ̀. Ọ̀rẹ́ mi, olóbùkún mà làwọn èèyàn. Wo ohun tí mo gbé kalẹ̀. Can you imagine kéèyàn tún máa jẹ mí lówó pẹ̀lú nǹkan tí mo gbé kalẹ̀ yìí?
Ọ̀ ṣó ṣẹlẹ̀?
Ẹ́ kí n tún rán ọmọ tó bá mọjọ́ tí ọmọbìnrin ti jẹ mí ní owó yìí.
Ìwọ náà ní ta omi fún yàn mọ́.
Máa jẹun.
Mo ń jẹ́, mo ń jẹ́.
Jẹ́ jẹ́ bẹ́ẹ̀.
Ah, kí ọ̀dà oúnjẹ ń bí wa. Oúnjẹ bíbá ẹ máa wọ̀n.
Èló wà ní 3,000?
3,000. Èló ni mò ń gbà lóṣù? Èmi tí mo gbà ju 10,000 lóṣù. Tí bá ti ra nǹkan 3,000, èló ló kù 7K.
Yóò dá oúnjẹ náà.
Ọ̀gbẹ́ni, tá bá ti dé búkà lọ́dọ̀ ìyá Láti mẹ́rin, a máa ń jẹra o.
Mi ò jàmàlà o.
Ẹ kí ló máa jẹ?
Ẹ̀gbọ́n. Ó jẹun báyìí mi ò fi ṣeré.
Àwọn rí bẹ́ẹ̀ mo rí.
Lẹ́mí rè, mo láti máa dáná. So a máa ń jẹ oúnjẹ káàkiri gbogbo yìí tù mí. Owó dẹ̀ wà lẹ̀, àní problem.
Àwọn ọmọ náà dá.
Ó mọ̀ lákọ̀ọ́kọ́ láìkí ẹ̀ ni.
Máa ń ro lójú.
Gbogbo náà.
But tó bá ṣe Indomie àbí tó bá ṣe noodles fún yín, noodles, ẹ má bẹ̀ wọ́n.
Wọ́n ní gbogbo notes àwọn wọ́n ṣe notes ní.
Nails.
Nails ẹ̀ kọ́nà ẹ̀.
Ọ̀ ti yé mi fún.
Ọmọ lánìí bí wà yẹn bí wà yẹn kò sí lóúnjẹ tí ó mọ̀. Kò síbi tí wọ́n ti ń ta àbùdá, àmàlà, jollof rice, fried rice tí ó mọ̀.
Ẹ̀ẹ́.
Ah, òun.
Báwo lè?
Ẹyin ní.
Tí ní ẹ̀gbọ́n, ẹ try, ẹ try, pando ni.
Mi ò lè, mi ti wà ókè, mi lè jẹun. Mi ti wà ókè. Ah, inú mi ti kún.
Oúnjẹ ń gùn.
Ọ̀rẹ́ mi ni, kò ní jẹ́ ẹ̀ mú mọ́ dáadáa. Kò kí ń jẹun tà. Kò ń jẹun ta, ọ̀rẹ́ mi ni mo mọ̀.
Kò ṣe bẹ́ẹ̀, kò ṣe yẹn.
Wo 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 wo, ṣe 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 inú mi ó ti kún. Ló ṣẹlẹ̀.
Ǹjẹ́ ga ọ̀ ẹ kí n jẹun tà báyìí.
Ọ̀dà bóyá kọ́ máa ń pààkì sí kékeré.
Ah, má ṣe yọnu jèrè làjú, má ṣe yọnu. Sísí ẹ̀dà, wọ́n wá gbé lọ.
Ẹ má stress ẹ. Ọ̀rẹ́ mi ni, kò ní jẹ́.
Madam.
Ó yá àwa méjèèjì, but èmi mọ̀ pé kò ní jẹ.
Ṣé kókó ògbóró wá gbà yẹn?
Ẹ̀hẹ́n, bẹ́ẹ̀ ló ń dábàá jẹun tán ká wá nǹkan tàbá
Wẹ́tà
Kí ló ṣẹlẹ̀?
kókó ògbóró wà ní.
Tó bá ti jẹun tán, ẹ jẹun tí ẹ máa rí.
Baby, baby, bóyá tí ẹ máa jáde nígbà yẹn, bùkà tó gbóúnjẹ wọn tún náà ṣe.
Rice dẹ̀ nice o. Ṣé tán tàmàlà àti ewédú yẹn?
Bóyá ká ọ̀dà fún wọn, ìyá fún tẹ́kì mi.
Ẹ̀yin.
Ṣé fún yọnu?
Ẹ̀yin ni.
Àti ẹ̀rí ni.
Ẹ̀gbọ́n, ṣẹ́rí, bébì mi, ó mọ ibi tí wọ́n ti ń ta gbogbo oúnjẹ lágbàáyé tó dùn jù.
Tó dùn. Kò sí dùn.
Kò kí n dáná bó ṣe wà yìí, mo lè love ẹ̀ bẹ́ẹ̀ torí nails ẹ̀. But kò síbi tí wọ́n ti ń ta oúnjẹ tí ó mọ̀.
Ó máa ń wà expensive.
Shawarma, pizza, ẹ̀tọ́ da fún rẹ̀.
Everything. Àmàlà o, everything, everything.
Bẹ́ẹ̀.
Tó bá ṣàtìdùn. Tó ti ń.
In case ẹ lè wà lẹ́yìn àdúgbò kan gbà mí tẹ́ ẹ máa nílò oúnjẹ, ẹ kàn pé bíbí ájú ìbá mi tọ́jú fún yín.
Ẹ má ṣe ọ̀nà pàṣẹ, ẹ má wọlé.
Ẹ o, ayọ̀talẹ̀ kan ni ó wà nílẹ̀ o.
Rice ń dẹ̀.
Ẹ má wọlé, kò sí wàhálà.
Ẹ wo kò mí kí n kàn ṣáyé fún yín ni o, ẹ fífi pẹ̀lú mi o.
Wá wò wá ṣe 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 ṣe.
Kí ló kàn ẹ́ o? Kí ló kàn ẹ́?
Sọ fún yín sí pé ọ̀gá ẹ̀ ò rán ẹ sílẹ̀.
Ìwọ ọ̀rọ̀ mi sílẹ̀, èmi gọ́ sì ń dúró dé wọn ni, dúró dé àwọn ni.
Kò rán ẹ sílẹ̀.
Ìwọ ọ̀rọ̀ mi.
Kò san balance mi tán ló ń ṣe gbogbo iṣẹ́ tó ń ṣe bí báyìí. Irú rubbish wo nìyẹn?
Ẹ pè wọ́n náà, ẹ pè wọ́n. Wọ́n sọ ẹ pè wọ́n.
Ẹ̀ẹ́ tí bá bínú tán sí àmà ní ó ti dé, ó ti ń bínú o.
Ẹjọ, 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 ẹ àmọ̀ pé bò ní ẹjọ, kí ló ń ṣẹlẹ̀ níbí kankan? Ta lè léyìí?
Ẹ̀ẹ́
Supervisor, mò ń supervise ibà ìfọ̀gà mi.
Ìgbà wo làwọn ará àdúgbò gbà kẹmọ supervisor?
Ọ̀gá mi gangan ló ra bíbá yìí, wọ́n ní supervise bíbá yìí gangan ni.
Ibo dákun gbẹ́nu wèrè jẹ́ lọ́dọ̀ ìpọ̀ ti súnmọ́ bàbá. Ọ̀rọ̀ wèrè tiẹ̀ ni wọ́n sọ. Ẹ àmọ̀ pé dákun ń gbọ́ bó ọ̀rọ̀ ṣe jẹ́, kí ló ṣẹlẹ̀? Ta ni búlọ́ọ̀kù?
Bọ́dá Múrí, ẹ má wulẹ̀ làágùn jìnnà. Kí ni value ilẹ̀ bíbáyìí? Nígbà tí mo sọ fún yín pé ẹ jẹ́ ká ta bíbáyìí, kí lẹ sọ? Ẹ sọ nǹkan kan o, àmọ́ mo ti tà á ná, kò sí nǹkan kan tẹ́nì bọ́ọ̀dì lè ṣe fún mi.
Àmọ̀ pé sọ gbádùn.
Mo wà òkè.
Ọ̀tá ọ̀tá ilé ẹbí, ọ̀tá owó nìkan dáta lé láì jẹ́ pé bóyá mo mọ̀ sí.
Kò sí nǹkan tó ṣe mí. Mo ti tà á nígbà tẹ́yìn ṣe tọ́jọ́ sí, kí lẹ sọ?
Láì
Àbí kí lẹ̀mí sọ?
ọ̀dà ẹ tẹ́mi ta kò ń ṣẹlẹ̀ mo ta sẹ́mi ta lé ọ̀dà níbo náà fẹ́ gbé mọ̀mọ́ sí.
Màmá kékeré màlélẹ̀ tó bá jẹ́lẹ̀ ló ń jọ yín lójú.
Ẹ
Nǹkan tó bá jẹ́ tó bá wú tán sí, ó máa fi ṣe fíìlì bíbá yìí.
Gbogbo la máa wú gbogbo ẹ nímọ̀ pé ọ̀tẹ̀ sìn ayé gan sí báyìí. Ẹ nímọ̀ kankan.
sẹ́yìn ya wèrè ìgbà tẹ́ ẹ̀gbọ́n júmọ̀ ya yín. Wọ́n fi mọ̀mọ́ ṣe fílì ilé. Mo dáná màmá wa wọ́n fi ṣe fílì. Ní màmá tó jókòó dáadáa tẹ́ à ń wèrè wọn sọ́ọ́rí gèlè lórí màmá.
Ẹ mọ́ rí.
Tá a fi wọ́n ṣe àwòkọ́ṣe ọwọ́ fẹ́ fi màmá ṣe fílì. Kò ní dáa fún ọ, kò ní dáa fẹ́yìn gan. Ẹ kó búlọ́ọ̀kù yín kẹ́ mọ́ lọ.
Bẹ́ẹ̀ni, ẹ má pariwo gẹ̀, ẹ má làágùn yẹn, ó wù màmá kó wé gèlè, ó dẹ̀ wù màmá kó má ṣì gèlè. Èmi ti ta lẹ̀ náà, kò sí nǹkan tá lè ṣe sí. Mẹ́tàlá yín bàbá kúrú bàbá yín kò lè gbowó kankan lọ́wọ́ mi, mo sọ fún yín.
Kò sí babaláku, kò sí babaláku.
Bẹ́ẹ̀ni mo sọ fún yín.
Àmọ̀ pé àmọ̀ pé ó mọ̀ pé wọ́n wájú mi.
Ẹ kó block wa.
Àmọ̀ pé come back here, come back here. Ẹ wo bí, ẹ wo, ẹ má jẹ́ kí n parọ́ fẹ́yìn.
Ọ ti lọ. Kí ló ṣẹlẹ̀ gangan?
Sẹ́ẹ̀rí bó ṣe wà yìí, èmi ló lórí ẹbí bí.
Ẹ̀yin gangan lórí ẹbí.
Ẹ̀gbọ́n lèmi jẹ́ sí. Ṣé wá rí búlọ̀kù yín, ẹ rọra mọ́ gbé lẹ́yọ̀ kọ̀ọ̀kan kẹ́ mọ́ gbé jáde.
Ní kí ni sẹ́lẹ̀ gbéṣẹ́ fún ti máa gbé block kí ni ẹ máa tẹ̀lé family matter lélẹ̀, ẹ lọ sẹ́ẹ̀tù ẹ léyìí. Ilé ni ẹ máa sẹ́ẹ̀tù ẹ báyìí kọ́.
Èmi àti yóò wá lè ṣẹ́tù ẹ̀ ń bí. Ẹ lè ṣe anything.
Ṣé bẹ́ẹ̀ yín lẹ̀ ń supervise?
Èmi gangan ni, èmi gangan ni.
Ẹ mọ ṣé bí ẹ mo sá lè jòkó sẹ́gbẹ̀ẹ́ mọ́ mi, mo lọ́rọ̀ tí n bá yà sọ.
Àmọ́ gbogbo la máa ṣe, kí ló ń ṣe? Ẹ máa lọlé.
Màmá, màmí, ẹ jí, ẹ mọ́ sùn. Màmá, ẹ ó dà.
Olórí ẹbí, ẹ má embarrass ara yìí o. Ẹ tètè máa lọ tẹ̀lé sísá yìí lọ, kí ló ṣe ní?
Bẹ́ẹ̀ mi ni mo fẹ́ embarrass ara mi ni bẹ́ẹ̀ ilé orí yín ò pé. Ẹ màmí, ṣé bí sọ́jú yín ni? Màmá, ẹ jí, ẹ mọ́ sùn. Bẹ́ẹ̀ ló gbọ́n ẹ àtàárọ̀ tó yẹ kẹ́ eléyìí ó wà nípa akọyin tó yẹ kẹ́ ti sọ́pọ̀tì látẹ̀yìn kẹ́ pé iṣẹ́ olórí burúkú sẹ́lẹ̀ bàbẹ́ ilé ẹbí yín ni.
Ẹ tètè, kí ló dé? Ẹ máa lọ, máa pa àwọn bọ̀ ẹ̀sìn yìí o, kí ló lè sìn? Ẹ ń disturb iṣẹ́ wa náà, kí ló dé? Ẹ kọ́ lẹ fún gbé mi iṣẹ́ o, ẹ kọ́ lẹ gbéṣẹ́ fún mi o.
Ọ̀dà wálé mi, wálé mi kó lẹ́gbẹ̀ẹ́ mọ́ mi, mi lẹ́mi kó lẹ́gbẹ̀ẹ́ mọ́ mi.
Ẹ máa lọ. Olórí ẹbí, máa wọ yìí o.
Wọ́ èmi.
Mo lè wọ yìí sẹ́yìn, olórí ẹbí.
Màá mi àbẹ́ màá gbọ́ báwo ní tí màmá tó bá bí ọ̀rẹ́ fọwọ́ kàn mí tí màmá bá fọ́ nígbà tí màmá bá fọ́ nígbà tí balance àga.
Yìí mo lè gbé yí, olórí ẹbí.
Ẹ ibi tí ẹ bá fi yà yín ṣe fílì.
Sister mi, ṣojú ò kí ń tì yín ni? Mi ò kẹ́kọ̀ọ́ sọ fún mi, ṣé ojú kò kí ń tì yín ni? Ẹ máa gbà mí kẹ̀. Ah, sister mi, gbogbo ń pẹ́ gbóúnjẹ dání lọ sí eatery fún ọkọ yín. Mi ò tún wá tán síbẹ̀ o. Wọ́n invite yín sí dinner party. Ẹ tún gbóúnjẹ dání. Ah, ṣó máa ń ṣerú ẹ̀ ni? Ẹ kò sọ fún mi lẹ́tí bọ́tọ̀ tí ń ṣerú ẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ sọ fún mi, ṣé ìfẹ́ kọ́kọ́ yín jẹun ta ni? Àbí kí ló dé? Ṣojú kì í tì yín ni? Ṣé ìyẹn ẹsẹ̀ yín kò kí ń wọ́lẹ̀ ni? Ẹ sọ fún mi, sister mi, ojú ń tì yín, tójú bá ti ẹ̀yìn àbí ẹ̀ máa gbà mí torí Ọlọ́run. Sister mi. Tóyọ̀sí. Tóyọ̀sí.
Ọkọ ọmọ ìyá mà yìí o. Tí ò bá kí ń ṣe wípé o jẹ́ ọmọ ìyá àti bàbá mi ni, n bá sọ pé orí ẹ̀ ti burú lọ́rùn ẹ̀. Ó yá wèrè ni. Ẹ mà gbà mí kẹ́ ẹ̀. Ọjọ́ wo ni gbogbo àrífín bẹ̀rẹ̀ láàrin èmi àti ẹ? Ló mú mi ló dẹ̀ sọ̀rọ̀ sí mi ṣàkàṣàkà báyìí nínú ilé mi. Ẹ jọ kí n ti yín o jàre. Èmi ṣáà mo lọkọ mi. Ara tó bá wù mí mo lè fi dá. Bó bá ṣe wù mí òun ni mo ṣe lè ṣe. N bá gbé láti inú ilé kí n gbé lọ sí bus stop kí n bẹ̀rẹ̀ sí máa nù lóúnjẹ ń bẹ̀. Èmi mo ní nǹkan mi. Gbogbo nǹkan ló lè yí padà láyé yìí. Bí ṣe máa ṣe nǹkan mi ò lè yí padà láyé. Ẹ jọ kí n tí tójú ń tìyàn. Èmi ọlọ́rọ̀ gan ojú òtì mi. Èwo lójú orí burúkú tó wá ń ti gbogbo yín kiri? Àbẹ́fẹ́ kọ́lọ̀ bá mi fọ́ ojú yín lágbárí yín ni. Ẹ jẹ́ wèrè ni. Kí ló ń ṣe èèyàn tó jẹ́ pé ẹ̀ kí lè mind business yín? Àfi ká ẹ máa yọnu sọ̀rọ̀ ọlọ́rọ̀ kiri. Tó yà sí jẹ́ kó rí ẹ pé o. Ojú ọmọ gidi kan tí mo ojú ọmọ kan tí mo láìkì gidi gan ni o. Bí bẹ́ẹ̀ kọ́, n bá ti rọ̀jò pàtí fún ẹ níbi tó wà yẹn. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. Kó dẹ̀ ra maintain champion ẹ níbi tó wà yẹn. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, láti ọjọ́ tí ojú ti ń pọ́n igun tèmi, ibo lọ lórí burúkú gbogbo yín wà jáde? Ìgbà tí kò sí nǹkan kan, tí ò sí nǹkan kan rárá rárá, ẹ jọ̀ọ́ ṣé mo ní mọ̀lẹ́bí kankan ni? Onírànú gbogbo yín, ìgbà tó di pé arílẹ̀ gidi kọ́ lẹ̀ ń bẹ̀rẹ̀ sí tẹ́sẹ̀ lẹ́sẹ̀ tẹ́ bẹ̀rẹ̀ wá tọrọ owó nínú ẹ̀mí ń bẹ̀. Àbó ló ń ṣe onírànú wọ́n tiẹ̀, ṣé o tọrọ owó lọ́wọ́ mi last week ni? Kí ló ṣẹlẹ̀? Sọ́rí bí mo ṣe rọra fún ẹ létí, mo rọra fún ẹ ní drink tó rọra mú, rọra máa mú bẹ́ẹ̀ kó má pa ẹ lórí o. Torí tó bá sọ ọ̀rọ̀ burúkú òṣì kan bẹ́ẹ̀ sí, tí mo bá gbé ìgbà tí fún ẹ, nǹkan burúkú ẹlẹ́tọ̀ọ́ ti mú nǹkan gbogbo abẹ́rẹ́ sí máa dà padà láti mú ẹ. Ẹranko.
Alágbẹ̀dẹ tó lurin lójú
Wọ́n ní ẹni tó bá ní kí là á ṣe, òun là á ṣe hàn. Mo ti di kékeré ata tí ò ṣe fi bọ́jú. Wọ́n ní o má ṣe, o ló máa ṣe. Wọ́n lẹ́ni tó ṣe lánàá, níbo ló ń gbé? Àjùlé ọ̀run ni. O ti wá forí jálé agbọ́n báyìí o, ó dẹ̀ ti dìdọ̀ kò rí jà agbọ́n. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ, ó yá.
Má fi nù mí, mo mọ̀ jẹ. Oyè mo ní kó má fi nù mí, mo mọ̀ jẹ sẹ́ẹ̀. À, ibo ló ti ń bọ̀? Ibo ló ti ń bọ̀ tó fi wọlé nídà yìí?
Òun náà ni mò ń ṣàlàyé fún ẹ ṣe gbọ́ tèmi mọ́ tiẹ̀. Meeting tí mo ṣe òun ló yẹ kí n pẹ́ kí n tó dé.
Wọ́n tún gbé tuntun dé o. Wọ́n tún ti gbé mi dé o. Mítìnì. Mítìnì ló ń ṣe tó fi pẹ́ dé. Ẹjọ́ ìgbàgbọ́ lẹ bẹ̀rẹ̀ sí í ṣe mítìnì Èmi ò tiẹ̀ bínú. Ṣé mo jẹni tó ń bínú lójú ẹ̀? Orí bínú lójú mi. Èmi ò bínú, kò sí wàhálà. Mo ti gbà pé wọ́n ti lù ẹ́ nílòkulò lálẹ́. Ètò kù màmá lè di ẹ̀ bẹ́ẹ̀ tí n bá wọlé lọ. Ó yá, wá lọ kó wá jẹun.
Mo fẹ́ ṣáwà náà kó tó jẹun.
O fẹ́ ṣákìrì?
Mo fẹ́ ṣáwà kó tó jẹun.
O fẹ́ ṣáwà kó tó jẹun? Ah, mo ṣe wàhálà dáná lẹ̀ díẹ̀. O wá sọ pé o fẹ́ ṣáwà kó tó o fẹ́ ṣáwà. O fẹ́ lọ ṣáwà gbogbo ìdọ̀tí yẹn nù, àbí? O fẹ́ lọ ya gbogbo ẹ̀ dànù, àbí? Gbogbo ẹ̀ pátápátá ló yé mi. Wá arákùnrin, wá wá wá, gbórí sókè. Sórí oúnjẹ tí èmi sè kalẹ̀, ó máa jẹ. Nǹkan kí nǹkan tó wù kó wọ́n ti fi kì ẹ́ níbi tó ń bọ̀. Kódà kó jẹ́ òkúta ló sè fún ẹ jẹ níbi tó ti ń bọ̀ tó ti yó. Arákùnrin, ó máa jẹ lékè mọ́jọ́ lálẹ́.
Mi ò jẹ nǹkan kan níta.
Ẹ kí ló wá dé tó wá fẹ́ sáré wọnú tọ́lẹ̀tì lọ nígbà tó mọ̀ pé ò tí ì jẹun níta?
Mi ò lọ tẹ́lẹ̀, mo sọ fún lọ ṣáwà, mo fẹ́ wẹ̀ kí n wẹ̀. Mo kó láti àárọ̀. Ṣé kí n má lè wẹ̀ kí n change aṣọ ni?
O fẹ́ lọ wẹ̀. Jọ tó bá wẹ̀ tán, tó bá ṣunú ń bẹ̀, báwo lèmi ṣe fẹ́ mọ̀? Tó bá ṣunú lẹ́yìn tó bá ṣọra tó báwo ni mo ṣe fẹ́ mọ̀? O fẹ́ lọ fi style ya gbogbo ẹ̀ dànù, àbí oníjẹkújẹ? Nǹkan tí mo fẹ́ ni pé kó farabalẹ̀ kó wá jẹ oúnjẹ tí mo sè lẹ̀ fún ẹ.
Ìfẹ́ yìí kò ní kú. Ah, ìfẹ́ mi bọ̀ wálé.
Jókòó.
Ayọ̀ mi bọ̀ wálé.
Mo ń bọ̀.
I'm set to round you. We gonna be riding through the night. Yeah. Ìfẹ́ mi bọ̀.
Kí ló ṣe ẹ́? Oyè, kí ló ṣe ẹ́? Ẹ̀gbọ́n mi kẹ̀. Kí ló dé? Ẹ dìde, pẹ̀lẹ́ pẹ̀lẹ́ pẹ̀lẹ́. Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣe ẹ́? Màá gbà mí kẹ̀ tó lọ. Oyè, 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 kí ló ṣẹlẹ̀? Oyè, Oyè, ẹ ẹ Oyè, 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 ẹ ẹ ẹ Oyè, Oyè, Oyè.
Mr. Yanju. Man tẹ́ gbé wá yẹn it's quite unfortunate, but we lost him.
Oh my God. Ah. God. Ah. Doctor. Oyekuke. How manage?
Mr. Yanju, ẹ ní láti ṣe bí ọkùnrin. Àwa náà gbìyànjú gbogbo agbára wa as a medical professional, but ó ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀ nìyẹn. But lára àwọn test tá a ṣe, including the autopsy test, I discover pé there is a mix-up somewhere. Ó possible kó ṣe pé n tí ẹni yẹn jẹ last ló ṣekú pa.
Doctor, ṣé ẹ̀ ń try láti sọ fún mi nísìnyí pé ó jẹ poison ni àbí poison ló pa á?
No. Mr. Yanju, ẹ má get me wrong. Mi ò sọ wípé bóyá poison ni tàbí kò ń ṣe poison, but n tó ṣe ẹni yẹn náà ó relate mọ́ tẹ́ ń sọ yẹn. So I have no doubt n tẹ́ni yẹn jẹ last ló ṣekú pa.
Hello, Alpha. Mi gbọ́. Oyèdépò. Ó kú kẹ̀. Ah! Ọmọ, but why now? Ah! Báwo ló ṣe ṣẹlẹ̀? Poison, ó jẹ poison. Ta ló fún poison? Ah, ọmọ shit.
Anyway, má worry, má worry, má worry. So yẹ, a máa sọ̀rọ̀ later. Ah, ọmọ, which kind of rubbish be this one?
Ó yá fílẹ̀ finance.
How far now?
Ọ̀gbẹ́ni, kí ló wá fún náà?
Ọmọ, I no dey happy at all. Ah, o gbọ́ nǹkan tó ṣẹlẹ̀ ni.
Kí ló wá fún?
Wọ́n ní Oyèdèpọ̀ kú.
Oyèdépò.
Oyèdèpọ̀ tó ní Dem Dus.
Ọ̀gbẹ́ni, òun ló wá ń sọ pé kinní láti gbà wo lèmi ti mọ̀.
Ẹ o ti gbọ́ tẹ́lẹ̀.
Ọmọ ìgboro lèmi wà, èmi ti gbọ́, ìwọ ló gbọ́.
Ipò Oyèdèpọ̀ kú.
Ṣé wọn sọ kú tó pa fún ẹni?
Ọmọ ìyẹn náà ló wá fọ́ọ̀nì sí mi jù. Wọ́n ní pé ó jẹ poison àbí kankan.
Báwo? Ọ̀gbẹ́ni, àlàyé yẹn poison lọ fún jẹ, ó jẹ poison ni.
Poison. But ṣé o notice pé èèyàn kan tó súnmọ́ ló máa fún ní poison jẹ báyẹn?
Kò ń ṣe pé èèyàn kan tó súnmọ́, ẹni tó jẹ́ tọ́jọ́ ń sùn, tọ́jọ́ ń jí, òun ni. Ṣé wọn kò yàwó ẹ̀ ló pa ni?
Yé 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 yé, yàwó ló pa, yàwó ló pa báyẹn. Ah, but why now? Why woman just be like that? Why ló ṣe ní báyẹn náà?
Ṣé ògbọ́n tó máa ń sọ wípé obìnrin bímọ fún ni kò pé kó má pa ni ni?
Kò ní kó má pa ni. Ah!
Bí láìpẹ́ obìnrin ṣe wà ní ẹja ayé, ọ̀gbẹ́ni.
Oh, ah, ọmọ kìíní dùn mí gan o. Anyway.
Wo ló yẹ kó lọ kàn á fún wa níbi táwọn lọ báyìí.
Ah, ọ̀gá, no be today again na. Oṣù ọmọ tó wà nílẹ̀ ni. Ah, wo bí mo ṣe wà, mo jáde lọ́nà, a máa sọ̀rọ̀ later, ó yẹ. Ló bá dé, I go call you, ṣé you understand? Ah, ọmọ, this thing dey, oh, ọmọ, no make any sense, I swear.
Ẹ kò sí wèrè. Ọ̀gbẹ́ni Oyèdépò ti bá tiẹ̀ lọ nìyẹn jàre. Kò sí àrà tó bá ti dé, pè mí o, pè mí tó bá ti dé o.
Ìyé Túnráyọ̀, ó wí bẹ́ẹ̀ kò dẹ̀ ṣe bẹ́ẹ̀.
Kí ló ṣẹlẹ̀? Ẹ ṣe ń bọ̀. Kí ni mo ṣe?
Yes.
Àtìgbà tó padà pa ọ̀gá ẹ̀.
Ọ̀gá mi. Ṣe ṣífù ló ń sọ? Èmi bá wí ni, olórí burúkú ni máa yẹn. Ṣẹ́yìn mi ń sọ bí ṣífù ṣe máa ń ṣe fún yín ni. Mo kàn bá wí ni. Mo jẹ́ kó mọ̀ pé gbogbo ọ̀pẹ kọ́ ló ní gbàngùn.
Bẹ́ẹ̀ni ẹ sàn o. Ta ló ń bẹ sọ̀rọ̀ chief? Chief kọ́ là ń sọ. Ọ̀gá nílé iṣẹ́ tó ti ń ṣiṣẹ́ tẹ́lẹ̀ là ń sọ.
Bẹ́ẹ̀ni.
Ọ̀gá ẹ̀ tó wà ń bẹ̀, yes. Ọ̀gá ẹ̀.
Tí mo ti ṣe tẹ́lẹ̀, ọ̀gá mi, ṣókù ni?
Yes.
Question ló ń bèrè.
Ṣó ti kú ni? Olórí burúkú ni woman yìí o. Olórí burúkú ni woman yìí mà. Yes now, ó fowó jíjẹ ló fi pa máa yí, owó jíjẹ ìyàwó ọ̀gá mi ti pọ̀ jù. Òun ló máa ń pa ọ̀gá mi.
Ṣé o ṣúọ̀ ni pé o mọ̀ nípa ikú ọ̀gá ẹ̀? O ò mọ̀ ń pẹ̀ rárá.
Ṣé wàá òkè ṣá?
A ní láti béèrè lọ́wọ́ ẹ̀ náà.
No, ṣe sick ni? Báwo mo ṣe máa pààyàn?
Kí ló mean?
What do you mean by that?
Ṣé àmọ́ bó ṣe máa ń ṣe ni? Àmọ́ àríwá ẹ̀.
Ó sú mi o.
Ṣé àmọ́ ọ̀wẹ́ la fi sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn?
Ẹ ṣé máa pẹ́ tí mo like ni tí bá tẹ̀ wá ṣe pé kìíní ṣé máa pa ọ̀gá mi, ṣé mi ń sọ̀rọ̀ ọ̀gá mi fún yín? Báwo mi fẹ́ pa ọ̀gá mi?
But at least a lè gbọ́rọ̀ níta ká má bá ẹ, ká má lè béèrè lọ́wọ́ ẹ gẹ́gẹ́ bí ọ̀rẹ́ wa.
Ó dà pé ẹ sick, ó rẹ̀ yín gan.
Ẹ
Ooo,
Mo ní mi ò lè pa ẹ̀dẹ̀ ń tẹnu mọ́ pé kinní kan.
kò sí wàhálà, jẹ́ ká fi sílẹ̀, má lọ bí tó ń lọ.
a ti gbọ́ òní jẹ́ àwí.
Kí ló ń bá mi sọ? Kí ló ń bá mi sọ náà? Gbogbo àwáwí ẹjọ́ òṣì rẹ ló ń bá mi sọ. Ẹ ọ o serious ni o serious, tó bá serious máa ti mọ̀ onídìí kínní. Èmi ti pẹ́ ọ, mo ti pẹ́ lómi bàbá kó ń bẹ̀. Kí èmi kọ́ ẹ máa tẹ́ kọ́ jádànù jọ òṣì wo lélẹ̀ báyìí? Kó má bá mi sọ̀rọ̀ òṣì o, èmi ti move. Òṣì ló ń bá mi sọ.
Ah, mi ò ní gbà, mi ò ní gbà tó pẹ̀gbọ́n mi, mo fẹ́ mọ̀ bọ́yẹ̀ wà yẹn, òkú á sùn, ẹ̀jẹ̀ máa ṣọ̀. Àwọn tí wọn rà bẹ́ẹ̀ máa sọ ń bẹ̀ bọ́ ṣe wà yẹn. Ẹni bọ́ ṣe bá mi dì mú lásán, fáírọ́ọ̀sì ni, òkú á sùn. Ah, mi ní gbà o, Ọlọ́run ọba, mi ní gbà.
Tó ṣíkú, tó ṣíkú, ìwọ àti ta ni?
Ah, bàbá, bá mi ní gbà, mi ní gbà o.
Ariwo rẹ mọ̀ ń gbọ́n bí mo ti ń yẹ nǹkan wò nulẹ̀.
Ah, bàbá, mo ń para mo kí mi ní gbà o.
Ọ̀dà jókòó, jókòó, jókòó.
Kí n jókòó, mo ti gbọ́.
Mo ní ọmọ ṣe sùúrù, máa fi sùúrù kànràn rẹ̀. Ẹ wò ó, bí kúlẹ̀ ọ̀bá pani, tòde ò lè pani. Bẹ́ẹ̀ ni,
Ẹ dúró, kí ni nǹkan tẹ́ tún sọ? Ah, ẹ wò, ẹ má máa ṣe báyìí náà. Kí ló kẹ́ mi pẹ̀lú kú lé àbí tòde? Yín ò kàn mi. A ní mo fẹ́ mẹ́ni tó pẹ̀gbọ́n mi. Ẹ̀yẹ kan sọ fún mi pé ẹni báyìí ni o. Kí ni ẹ ṣe, kí ni kí n di virus, kí n fọwọ́ bọ̀ lọ́wọ́ kí tiẹ̀ bá. Ẹ jẹ́ mi tán náà.
àní ó ṣe sùúrù. Ah, tó máa ń sún èmi nú ọ̀rọ̀ rẹ nù.
Mo ti gbọ́.
Wò ó, Kòkòrò tó ń jẹ̀gbá ìdí ìgbá ló wà. Bẹ́ẹ̀ ni kòkòrò tó bòbí jẹ́.
Ẹ tẹ bọ́ọ̀sì. Ẹ má ṣe bẹ́ẹ̀ mọ́. Kòkòrò tó ń jẹ́ ìgbà, ìdí ìgbà ló wà.
Bẹ́ẹ̀ ni.
Mi ìṣọmọ kékeré, ó ti yé mi náà, mo bà. Mo ti lé bá. Ìdá sọ fún mi pé kòkòrò tó ń jẹ́ ìgbà, ìdí ìgbà ló wà. Ó ti yé mi sẹ́. Ó ti yé mi tí ẹ bá ti gbúròó pẹ́ lọ́mọ àlè ni mi. Ó ti yé mi sẹ́.
Tó chíkó, tó chíkó, tó chíkó, abẹ́ máa wọ ọmọ tó chíkó yìí. Ṣé ọ sì jẹ́ kí n bọ́rọ̀ délẹ̀ náà? Kòkòrò tó ń jẹ̀gbá ìdí ìgbà lọ́wà sọ́ọ̀tì mọ́ tí mo fẹ́ sọ lé ni. Àìfarabalẹ̀ yìí náà ni. Ká sì ṣàlàyé ọ̀rọ̀ fún ọ dáadáa. Ọmọ orí ọ̀rọ̀ nísìn ọ̀ ń gbé lọ. Ọ̀dúró gbọ́dì rẹ̀. Ó ní wọn kò bá rọ̀ṣì, wọn kò bá rọ̀ṣì. Bó tiẹ̀ jẹ́ wọ ni kòrólà tí ó wá láti ìlú èbó gan-an, ọ ṣàgbọ́dì ọ̀rọ̀ kan tó máa pààyàn. Kòrólà gan-an ọgbọ́dì ọ̀rọ̀ kó tó máa fò kiri bí ẹyẹ, kó tó máa pààyàn káàkiri. Tí báwọn èèyàn wọn taari kòrólà bóde nílùú èbó. Àdìkọ́kọ́ gbọ́rọ̀ ó ń sọ fún mi pé kémi tọ bọ́ǹsì. Ìwọ lọ́dẹ mọ́, ìwọ lọ́mọ, bọ́ọ̀bà dúró gbọ́rọ̀ mọ́ ìwọ lọ́mọ. Ha! Orí tó tí kò yí ọmọ dá o. Kálá láì ṣe pé wọ́n da wèrè pè bọ́.
Ọlọ́pàá, èmi kọ́ ni mo pa ọkọ rẹ̀.
Madam, á better kí ẹ help ara yín. Because nínú ìwádìí tí a ṣe, ó fi yé wa yí pé ọkọ yín ò kí ń jẹun ta. Àwọn fámìlì ọkọ yín dẹ̀ jẹ́ ká mọ̀ yí pé ẹ̀yin gangan fúnra yín lẹ pa ọkọ yín.
Lóòótọ́ ọkọ mi kì í jẹun níta. Àmọ́ báwo ni mo ṣe máa fi ọwọ́ ara mi pa ẹni tí mo nífẹ̀ẹ́ sí jùlọ? Ọlọ́pàá, mo nífẹ̀ẹ́ ọkọ mi gidi gan ni, kò ń ṣe kékeré. Ó nìkan ni mo nífẹ̀ẹ́ sí jù ní gbogbo àgbáyé. Èmi kọ́ ni mo pa á. Ṣé bó jẹ́ tó jẹ gbẹ̀yìn lálẹ́ ọjọ́ náà, èmi àti ẹ̀ lájọ jẹ́? Kí ló dé tèmi ò ṣe wá kú? Mi mọ kọ́kọ́ nípa nǹkan tó ṣẹlẹ̀ yìí, èmi kọ́ ni mo pa ọkọ mi. Èmi kọ́ ni mo pa, ẹ jọ̀ọ́ ẹ ṣàánú mi.
Ẹ̀yin kọ́ lẹ pa ọkọ yín. Ẹ má dàrú mọ́ wa lójú. Nǹkan tí a mọ̀ ó yàtọ̀ sí nǹkan tá a mọ̀. Ayé yìí la ti rí obìnrin tó máa pa ọkọ ẹ̀ tó tún máa pretend pé òun kọ́ ló pa á. Á better kí ẹ jẹ́wọ́ ìdí tí ẹ ṣe pa ọkọ yín.
Ọlọ́pàá, ẹ jọ̀ọ́ mo fẹ́ tọrọ ìrànlọ́wọ́ kékeré kan lọ́wọ́.
Fine.
Alákọ̀ọ́kọ́ lọ, mo fẹ́ kẹ́ bá mi wá pépà àti báírò. Mo fẹ́ kọ àdírẹ́sì kan fún yín. Tẹ́ bá ti débẹ̀, ẹ máa bá bàbá kan. Bàbá Gbọ̀ǹkà náà pè wọ́n. Afọ́jú ni bàbá náà. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ gbìyànjú láti gbé bàbá yẹn débi báyìí. Nítorí pé bàbá yẹn nìkan ló lè tan ìmọ́lẹ̀ sí gbogbo ọ̀rọ̀ tó wà lẹ́yìn. Àmọ́ èmi kọ́ ni mo pa ọkọ mi.
Bàbá Gbọ̀ǹkà.
Oyè, Oyè, jọ̀ọ́ torí Ọlọ́run, ọjọ́ wo ló fẹ́ ṣe gbogbo eléyìí dà? Nígbà tí ìwọ tó jẹ́ ọkùnrin tó bá ń ṣe báyìí, kí ni kémi tí mo jóbìnrin ṣe? A lè máa bá báyìí lọ. Èmi mọ̀ wípé tó bá pẹ́ tó bá yá, Ọlọ́run máa dá wa lóhùn ńjọ́ kan.
Lọ́jọ́ wo? Dòtóyè, lọ́jọ́ wo lọ́lọ́run máa dá wa lóhùn? Ṣé èyí tí oúnjẹ àárọ̀ bàtà ìta ló bá tọ̀sán iná? Ẹ́ ọjọ́ la fẹ́ ṣe gbà nínú ìṣẹ́ nínú rádaràda iná. Èmi àti ẹ̀ la mọ̀ pé àìtí ìjẹun àárọ̀. Àwọn olójúgbọ́n tó ń kọjá ń sìn tó bá rí wa wá ní àwọn ará bíi máa ń gbádùn wọn, àwọn bó ṣe ń jọ̀lọ̀. Ẹ́ ṣó dáa kéèyàn máa káwọ́ èèyàn máa jẹ̀lọ̀ sínú ìṣẹ́? Báwo ló ṣe fẹ́ rá láàánú?
Báwo ló ṣe fẹ́ rà láàánú? Ṣàlàyé fún mi. Ó wá ní kó má tòrò. Èmi ọjọ́ kan máa kàn wọ́n pé màá kàn jáde, tí má jáde màá kàn jáde ní tèmi nìyẹn, mo ti lọ. Kò sí kí ni fẹ́ ṣe.
Lọ́bọ̀.
Ẹ bá ṣé wàá máa wò ẹ báyìí náà ni.
Má ṣe báyẹn fún mi náà. Ó dẹ̀ mọ̀ pé mi ò lẹ́mìí tó tó yẹn náà. Má ṣe báyẹn fún mi náà.
N tí lọ́n tèmi o.
Àmọ́ ṣe báyẹn. Tó bá ṣáà ti lọ, ṣáà mú mi dání. Bí tó bá ń lọ, àjọ ń lọ ni. Má ṣe báyẹn fún mi. Má pa mí kékeré. Ṣe tó lọ ṣe ti gbọ́.
So ibi ilẹ̀ ṣì wà, ẹ tí lọ. Ibi ilẹ̀ wà. Ẹ kí ni kí ló ní lẹ́nu láti sọ?
Ẹ ṣe rí, kò sí bá fẹ́ lọ ṣe ńlé náà ni, nítorí kò sí nǹkan tí tó wà lọ́wọ́ tá tún lè jẹ. Ká tiẹ̀ gbá pé èní ti lọ, ṣe gẹ̀ẹ́tì sí èní ti lọ bẹ́ẹ̀, àjẹ nǹkan lé ní ọ̀la ńkọ́. Ṣé bá tuntun máa ṣe lọ́la náà nìyẹn pé ká tiẹ̀ dúró bóyá ó ṣe kò ṣe, ẹ ṣáà rí nǹkan tẹ máa fún wa ká ẹ jọ̀ọ́.
Ẹ dúró ná. Ẹ ṣé wọ́n bí sóore títí yín mẹ́ja ti tèmi ni? Ṣé mo pa yín lọ́mọ ni àbí ẹ̀ṣẹ̀ wo gan ni mo ṣẹ̀ yín? Ẹ wá sílé mi, ẹ ní kí n fún yín lówó. Mo ní mi ò lówó nílé, kẹ́ padà wá, ẹ dẹ̀ wá jókòó síbi ẹ gba ṣíà. Ṣé dandan ni?
Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run sà, ẹ jọ̀ọ́ kò sí nǹkan kan tá a máa jẹ ni. Ẹ jọ̀ọ́ bí ò tiẹ̀ ju táńṣó lọ, ẹ jọ̀ọ́ ẹ torí Ọlọ́run ẹ fún wa.
Táńṣó nìkọ́kọ́. Ẹ wo ẹ iṣẹ́ tó bá yín múlẹ̀ táwọn ẹbí fi ń sá fún yín, ẹ má wàá kó síbí. Ẹrù yín tó wúwo kẹ́ ya gbé, kẹ́ gbé padà síbi tẹ́ ti bọ̀. Ẹ má wàá dá òṣì lẹ̀ sínú ọgbà ti tèmi.
Ẹ̀gbọ́n, ẹ̀gbọ́n, ẹ̀gbọ́n.
Ẹ gbọ́, ṣe gbọ́ dáadáa. Ẹ ọ̀nkú, ẹ̀gbọ́n nìkan kọ́, ọ̀nkú ni. Ẹ wo, mo fẹ́ kẹ́ kúrò náà gbà mí because èmi fẹ́ jáde, mo ń lọ sí club. Ẹ parapọ̀, ẹ sọra yín dẹyọ kan, kẹ́ kúrò náà gbà fún mi. Ah ah. Ẹ dúró náà, ṣé ẹ lè ṣiṣẹ́ ni? Ẹ lápá tẹ lè fi ṣiṣẹ́ kẹ́ fi wá owó. Tájẹ́ bèmi ṣe ń tọrọ owó káàkiri àdúgbò ni, ṣé màá wà bí tí mo wà lénìí? Ẹ kúrò náà gbà mí, kẹ́ kóra yín sọ̀hún. Like husband like wife.
Ẹ jọ̀ọ́.
Ẹ kí ni? Ọlọ́rọ̀ lẹ́nu. Kí ló fẹ́ sọ?
Kò sọ kankan.
Òpònú méjì. Òpònú oníranù méjì.
Arábìnrin, káàbọ̀, kúrìn kú kó lè dáa. Arínúróde ni mí lóòótọ́. Àmọ́ mo fẹ́ kó o fẹnu ara rẹ wí ń tọ́ bá wá.
Ẹ ṣé gan bàbá. Ṣe rí bí mo ṣe wà? Ó ti pẹ́, ó ti pẹ́ gidi gan tójò ti ń pa egún èmi àti ọkọ mi bọ̀. Ah, ìyà yìí pọ̀, ìyà yìí pọ̀ lápọ̀jù. Ṣe rí èmi àtọkọ mi, ìṣe là ń wa ìyà mu lójoojúmọ́ bí ẹni wa gàrí ni. Tàárọ̀ ò bá tọ̀sán rí, tọ̀sán ò bá talẹ́ rí. Inú ìnira, inú àìríjẹ, àìríná, àìrílò, òun lèmi àtọkọ mi ti ń ṣe ìgbésí ayé. Mo wá rò lọ́kàn mi pé sẹ́, ìyà yìí ní láti dópin. Mo fẹ́ kí ìyà yìí, mo fẹ́ kó dópin pátápátá. Mo fẹ́ kí ìṣẹ́ àti òṣì tó wà láyé ọkọ mi, mo fẹ́ kí gbogbo ẹ̀ kó dópin. Bàbá, mo fẹ́ ṣe oògùn owó fọ́kọ mi. Bẹ́ẹ̀ni.
Oògùn owó.
Bẹ́ẹ̀ni bàbá.
Ah.
Mo fẹ́ ṣe oògùn owó fọ́kọ mi. Mi ò dẹ̀ fẹ́ kó mọ̀ sí i. Mo ti ṣetán láti dojúkọ gbogbo nǹkan tó wù tí ò bá jáde níbẹ̀. Mo fẹ́ kí ọkọ mi náà, mo fẹ́ kó jẹ́yàn láwùjọ. Mo fẹ́ kẹ́nu ẹ̀ kó tọ́rọ̀ láàárín àwọn ẹgbẹ́ ẹ̀. Mo fẹ́ kó di ọlọ́lá, mo fẹ́ kó di ọlọ́lá. Mo fẹ́ kó dẹni gíga, kó náà kó di ẹni iyì, ẹni ẹ̀yẹ láwùjọ. Bàbá, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ bá mi ṣoògùn owó fọ́kọ mi.
Arábìnrin, kò mọ̀ sógùn owó tí ò ní kìlọ̀. Obìnrin bíi tiẹ̀ ṣọ̀wọ́n o. Rò ó dáadáa kó o tó ṣonídùúró fọ́kọ rẹ o.
Ẹ wo bàbá, mo ti rò dáadáa kó tó di pé mo wá. Mo dẹ̀ ti pinnu lọ́kàn mi pé gbogbo nǹkan kí nǹkan tí ò bá tẹ̀yìn ẹ̀ yọ, mo ṣetán láti dojúkọ.
Ó dáa. Èyí tó wá ṣe bẹ́lẹ́ńjẹ́ nínú rẹ̀, oògùn owó tó ṣe bẹ́lẹ́ńjẹ́, òun ni teléṣo. Àmọ́ èso tá à ń sọ yìí, á jẹ́ èyí tọ́kọ rẹ ò kì í jẹ́ o. Ọ wá gbìyànjú láti lọ wádìí lọ́wọ́ ọkọ rẹ o. Bọ́ ọ bá ti wádìí, àá mọ ohun tá a ṣe lórí rẹ̀.
Èso tọkọ mi ò kí ń jẹ.
Arábìnrin, ọ̀gẹ̀dẹ̀ ń gan là á fi ṣiṣẹ́ fọ́kọ rẹ. Yóò ní owó bùháyà. Ọ̀nà àrà ni ó gbà lówó. Àmọ́ ọkọ rẹ ò gbọ́dọ̀ jọ̀gẹ̀dẹ̀ mọ́ o.
Kò gbọ́dọ̀ jọ̀gẹ̀dẹ̀ mọ́. Rárá àti rárá. Ẹ bàbá, ẹ tó bá wá lọ ṣèṣì jẹ́ ní ìta ńkọ́?
Padà, òdì àdá ni. Ọkọ rẹ ò gbọ́dọ̀ jẹun ta àfi kó mójútó o.
Kò tún gbọ́dọ̀ jẹun rárá níta.
Gbogbo obìnrin tó bá rí lára rẹ̀ ni ọmọ ilé o. Torí pé kí ni? Àwọn ni ó jẹ́mi rẹ̀ ó kúrú o.
Kí n máa lé gbogbo obìnrin tí bá ti rí lára ẹ̀, kí n máa lé wọn sá jìnnà sí i. Ìyẹn ò ṣòro, màá máa ṣe, màá máa ṣe yẹn.
Àmọ́ ìyó ṣe pàtàkì lẹ́lẹ́ẹ̀kejì níjọ́kíjọ́ bọ́ ọ bá ti lè ṣèrègùn àbọ̀ ọ̀ṣọ́ lẹ́nu ara rẹ pé wọ́n lọ ṣòǹdùró fọ́kọ rẹ tó fọ́nà ọ̀la fi ṣí fún un. Òkú lẹ́lẹ́jà ta ó.
Bàbá, kí ni ìtumọ̀ yẹn?
Ọ jáde láyé.
Bàbá, tó yẹn ni. Ẹ ṣàlàyé gbogbo kíní fún mi lẹ́kùnrẹ́rẹ́ báyìí tẹ́lẹ̀.
Ìwọ náà béèrè torí kìlọ̀ tá a ṣe fọ́dẹ tọ́dẹ ò gbọ́, òun ló ṣekú pọdẹ o.
Ayé mi, ó parí.
Ah! Tóyè, ó ṣe adúrú nǹkan tó tó báyìí. Ṣèbé ní ẹ o, ìkà dẹ̀ ní ẹ pẹ̀lú. Kí ló dé? Òun ṣe onídùúró fọkùnrin. Nítorí kíni? Nítorí kíni?
Dádì kò lè yé yín. Èmi ni mo mọ ibi tí mo ti ń jó mi lábẹ́ aṣọ. Èmi ni mo mọ àdúrú ìyà tó ń jẹ èmi àtọkọ mi. Tí bá wá báyìí náà ṣe lè tà wá nù. Ẹ ràn wá lọ́wọ́. Kò sí ìrànlọ́wọ́ níbì kankan, kò sí níwájú, kò sí lẹ́yìn. Ìṣe ni gbogbo ẹ̀dá gbà ẹ̀. Kó lè dá ni mo bá kiri. Kó lè dá ni mo ṣe. Kò ṣe pé mo mọ̀ mọ̀ mi ò mọ̀ pé bí gbogbo ẹ ṣe máa wá rí rèé.
Kó lè dàbí ti báwo? Ẹ́ òun ṣe onídùúró, ò jẹ́ kẹ́ni tó ń ṣe onídùúró fún kó mọ̀ yí pé òun ṣe onídùúró.
Kéde máa wo ó kú ọ̀la tó kan máa kú á ríra. Kódà wọ́n lift mi síwájú díẹ̀. Ògèdè tó dé wà lọ́wọ́ mi, mo fi lọ̀ wọ́n torí èmi ń jọ̀gẹ̀dẹ̀ lọ́wọ́ kó tó di pé wọ́n gbé mi lọ́nà. Mo dé fi lọ̀ wọ́n. Èmi ò dé mọ̀ pé wọ́n wọn ni mi mọ̀.
Ó fún ọkọ ẹ̀ lọ́gẹ̀dẹ̀ jẹ.
Bẹ́ẹ̀ ni. Màá.
Mo fún ọkọ mi lọ́gẹ̀dẹ̀ jẹ. Mo fún ọkọ mi lọ́gẹ̀dẹ̀ jẹ. Tóyọ̀sí, ìwọ ló pa mí lọ́kọ. Ìwọ ló pa mí lọ́kọ.
Bẹ́ẹ̀ni, ọkọ mi kọ́ ló pa. Èmi sista ẹ̀ gangan ló pa. Breadwinner yín ló pa yẹn. Aláàánú ìdílé yín òun ló ti pa yẹn. Kò sí wàhálà. Kò sẹ́jọ́ kankan mọ́, kò sí nǹkan kan mọ́. Ikú ló kù.
Tóyè, kì í ṣíkú kankan lójú rẹ o. Kì í ṣíkú kankan lójú rẹ.
But bàbá, ẹ̀yin lẹ sọ wípé ọjọ́kíjọ́ tí mo bá ti lanu mi sọ síta pé èmi ni mo ṣògùn owó fọ́kọ mi, ọjọ́ yẹn ló lódì mi máa jọ́ lọ́run pé.
Ah, ẹ̀yin obìnrin ò ní gògóńgò o. Kẹ́ mọ́ bá wọn ṣe gbéraga sọ́kọ yín. Àfẹ́ni ẹ bá ràn lọ́wọ́, òun ló jẹ́ wí bá ń kọ́ o. Kò síkú kankan lójú rẹ.
Ẹ ṣeun bàbá, àgbáyé àdálẹ́ sójà ti gbọ́.
Anyway, àwa ṣì máa continue investigation tiwa. Tí a bá parí investigation wa, madam, á better kí ẹ wá lọ́ọ̀yà tó gbójú, because a máa tó pass fáìlì yín sí kóòtù sí i, tí Ọlọ́run bá jẹ́ kí orí yín kó yín yọ.
Ọ́fíìsà, kóòtù wo lẹ tún lọ? Ẹ ṣàgbọ́rọ̀ tí bàbá sọ yìí pé òfegè làwọn gbélé lọ́wọ́. Níbo lẹ tún fẹ́ máa gbé wa lọ báyìí?
Bàbá, tí bàbá ò bá ṣọ́ra gan-an, a máa detain bàbá sí wa.
Ẹ ẹ máa ti bàbá mọ́lé.
Yes.
Èmi gbẹ̀ǹkà. Irọ́, afẹ́fẹ́ iṣẹ́ wọn.
Wọ́n ní tèmi pọ̀jù, àwọn làfọ́jú. They're getting confused, but we doing good. Ìfẹ́ yìí kò ní kú. Ah, ìfẹ́ mi bọ̀ wálé, ayọ̀ mi bọ̀ wálé. I'm set to ride with you. We gonna be riding through the night. Yeah. Ìfẹ́ mi bọ̀ wálé, ayọ̀ mi bọ̀ wálé. Oh. I'm set to ride with you. We gotta be riding through the night. Mo ti rò ó láti jó ní dúró nígbẹ̀rún àtójó olómi máa ṣojo mo wá pẹ̀lú rẹ̀ àwòjádùn